Ló ń pọ́ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta náà? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń pọ́ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí o? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. This is Temitope Olawe King Taishe, the prophet of music. Ìṣẹ̀ṣe làgbà. Tẹ́ bá ń sunkún, ṣẹ́ẹ̀kì ríran ní kẹjẹ ń gbọ́. Tó bá fẹ̀sìn kó yín lẹ́rú, ṣọ́kọ́pọlọ yín mọ́ ni. Ọmọ Yorùbá ló pẹ̀sìn àbáláyé lẹ́sìn kẹta. Lẹ́sìn tá a dáyé bá, ẹ̀sìn bàbá ńlá bàbá gbogbo wa. Ẹ jàre ẹgbọ́n tèmi, má ṣì mí gbọ́. Kò sẹ́ni ń bẹ̀ ọ́ kó wá ṣẹ̀sìn àbáláyé ò gbọ́ tèmi. Alágẹ̀mọ́ ti bímọ tán, àìmọ́dẹ́kù sọ́wọ́ ọmọ. Èyí wù ọ́ kó fàyè rẹ̀ ṣe, oníyà nìkan ni ó jẹ nǹkan rẹ̀. Àmì èyí tó ń kọ mí lóminú mo wá wí o. Eléyìí tó ń kọ mí lóminú nìkan ni mo wá sọ. Wọ́n lẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí, àtàwọn ẹlẹ́sìn kẹta, ta lẹ́lẹ́sìn kẹta gangan gangan? Bó jẹ́ lẹ́sìn àbáláyé lẹ́ ń pè lẹ́lẹ́sìn kẹta o. Ẹ nílò ìtúsílẹ̀ gidi Ọlọ́run. Lẹ́sìn tá a dáyé bá, lẹ́sìn tó palẹ̀ fún wa, lè fún ẹ̀gúsí ẹwàdùn wa ìjírí mọ́. Ọmọ Yorùbá ronú jinlẹ̀ kó tó pẹ́. Bóun ẹ̀ ó bá gbogbo máa pariwo Jésù níwájú ilé àpènà. Kò sẹ́ni tàbí ẹ̀ lọ́wọ́ ìkan òbí kan. Àmọ́ tó bá bí ẹrẹ́ pariwo Jésù kan níwájú mọ́ṣáláṣí. Tó bá ní kọlẹ̀bù ẹ̀ ó kó tó dọjọ́ ajé. Ọmọ kékeré tó yin báńgà kérésì lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí nílùú Ìlọrin lọ́dún 2020 lọ sí. Ìyẹn ò jẹ́ nǹkan kan àbí bá ṣe ń para yín nítorí ẹ̀sìn ẹlẹ́sìn àbáláyé lẹ́yìn fógun mọ́. Ọmọ tó fọwọ́ sí jíwèlé bàbá sọmọdún. Wo bí onígbàgbọ́ lèmi, ìránṣẹ́ Ọlọ́run alààyè tó dájú. Tí mo bá wá ń sọ̀rọ̀ jáde lẹ́nu kò tẹ́tí gbọ́. Èmi ò bá tẹ̀sìn wá o, káyé máa fojú egbò tẹ́lẹ̀ ní mo bá wá. Ẹbọ láfẹ́ nìkan lá ń ṣe é tiẹ̀ o. Àbí ẹ̀sìn tẹ́ ẹ bá láyé, ẹ̀sìn bàbá ńlá bàbá yìí. Ẹ̀sìn tó ti ń bẹ́ kí Kìrìsìtẹ́nì gan tó dé. Aṣá àti ìṣàbáláyé kan tó bá ànábì wọlé. Bí ìṣẹ̀ṣe bá jẹ́ ẹ̀sìn kan tí ó dáa, ó dájú kò ní sáyè fún Kìrìsìtẹ́nì kankan nílẹ̀ yìí. Ẹ̀sìn àbáláyé kankan ló yẹ ká máa pè lẹ́sìn àlàáfíà. Torí pípa lẹ́yìn para yín kiri nítorí ẹ̀sìn o. Ọmọ Yorùbá ronú, ọmọ Yorùbá ronú jinlẹ̀. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ta ló ń pọ́ níṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta náà? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń pọ́ níṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí o? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Bọ́mọ bá tàn, Yorùbá ládẹ bá àrọ̀bá. Bá àrọ̀bá ṣáà bàbá ìtàn yóò Ọlọ́run. Great grandmother mi, mo gbọ́ tọkọ lẹ́nu wọn kan tó relé. Kọ̀lọ́run bá mi táyé bí ìdílé ó sáfẹ́fẹ́ ire. Wọ́n ní láyé ìgbà kan tòyìnbó wá. Lòyìnbó mú pàṣípàrọ̀ wá ó Ọlọ́run. Kò tiẹ̀ yé mi, ọ̀nà wo lòyìnbó gbà bá wọn sọ̀rọ̀ òun náà? Tọ́dẹ̀ wá fi góòlù wọn gbàké. Màmá ní láyé ìgbà yẹn, láyé ìgbà tójú ń bẹ̀ lórókún. Wọ́n lóyìnbó amókè wá fáwọn grandmother wọn. Wọ́n á ní kó wá máa fi góòlù wọn gbàké. Kó wá máa fi góòlù wọn gbàké torí Ọlọ́run. Bẹ́ẹ̀ èrò wìtìwìtì lọ́dọ̀ òyìnbó ní ìgbà yẹn. Ẹ wá wo òyìnbó tó ṣe ohun tó tó báyìí fáwọn bàbá wa o. Òyìnbó ló tún mẹ́sìn wọlé Ọlọ́run. Wọ́n mẹ́sìn wọlé, wọ́n ní kọ́ mẹ́kún dàgùntàn. Ọmọ Yorùbá ò rọpọlọ rò ṣé òdẹ ti bọ́ báyìí. Báwo la ṣe dùn tó kí n rẹ́ni rí ohun tí mo rí lọ́wọ́lọ́wọ́? Òyìnbó yìí má ṣèkà fúnra wa Ọlọ́run. Òyìnbó tó ní a máa dẹ̀sẹ̀ àbáláyé mọ́ o. Àwọn òyìnbó ló kọ́ mọ̀ wọ́n wá síbẹ̀ láti wá kọ́ṣẹ́ ẹ̀fá. Ló ń jẹ́ tán ni ó dáná fọ́mọ wọn jẹ. Ta ló mọ̀ tán Ísọ̀? Ísọ̀ àti Jákọ́bù tóyìnbó kọ́. Jákọ́bù ni mo fẹ́ o, Ísọ̀ ni mo kórìíra.
Jákọ́bù bí òyìnbó gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ìsọ̀ ṣáà lèèyàn dúdú o bí tiwa. Ìsọ̀ ṣálẹ̀gbọ́n, Jákọ́bù làbúrò. Jákọ́bù torí àṣàrò ògùn ìdí ẹ̀gbọ́n ẹ̀. Àwọn bàbá wa ta góòlù wọn fóyìnbó nítorí ike. Now listen. Òyìnbó ló sọ wípé aṣògùn bí wa nù. Wọ́n lẹ́ni bá ti ṣẹ̀sìn àbáláyé òní lè dọ́rùn sí mi. Now àti sógún bí dànù àmì ráre. Èmi ti rẹ́ni tó gbàwẹ̀ gbàwẹ̀ yóò tó ọ̀sà pa. Bẹ́ẹ̀ ogun òjò táwọn bàbá wa lè ṣẹ́ pẹ̀lú ₦2. Àmọ́ òyìnbó ti sọ fún wọn kọ́ mọ́ ṣe yẹn nítorí ọ̀run. Ọmọ ẹlẹ́ran ń jẹ gungun ó máa ṣe. Ẹ̀wà wọn máa láṣọ tó rìn níwòwòye onígboro. Inú ńlá ẹnìkan wọ́n jẹ́wé èfìrí fún. Ó yàrí pátá, ó ní choir master lòun níjọ wọn. Holy Ghost fire náà pèlè lórí tó fi dákẹ́. Yorùbá ti torí àṣàrò tó kù bí wọn o. Ike dẹ́dẹ̀ kó fún wa, wọ́n gbàgbé òlù lọ. Yorùbá ronú, Yorùbá ronú rẹ̀ wò. Ẹ bá já padà sílé wa nítorí òmìnira. Ó dá mi lójú, òyìnbó fa agbára ṣeré. Ẹni tí lòyìnbó lè ṣe nítorí agbára. Ìran ọjọ́ ọ̀la wa lòyìnbó rí náà fi dọ́gbọ́n sí. Àbí òyìnbó ló ń ṣèbọn, ṣẹ́sìn òyìnbó gbà ọ́ láàyè kó láyè ta. Jẹ́ ń dádúró níbẹ̀ yẹn kí n máa lọ. Kọ́láhùn jẹ́ kọ́rọ̀ yóò sèso rere nínú wa. Kọ́mọ aláṣọ má bá òun wà kí sàmọ́. Kọ́mọ ẹlẹ́ran wa yéde gbogbo ayé yóò lé. Ta ló ń kó oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta náà? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń kó oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí o? Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà ó, ọmọ Yorùbá padà wá sílé o. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ṣàlàgbà gbogbo ẹ̀sìn náà. Ìṣẹ̀ṣe làgbà ó, ìṣẹ̀ṣe.
Ah, mo kí onílé, mo kí àlejò, mo kí alára, mo kí ajérò, mo kí ọ̀rọ̀gùn ilé àga, mo kí wa káàkiri gbogbo àgbálá ayé pé a kú ìsinmi òpin ọ̀sẹ̀, ọ̀pọ̀ ìsinmi la máa ṣe láyé. Mo kí wa káàkiri ní gbogbo ibi tí ọwọ́jà ètò yìí bá dé, níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi, mo kí yín, ojú òní tì yín, ẹ̀ ní rí ń gbé sọnù bí kò ṣe bí ọmọ. Mo kí wa káàkiri gbogbo àgbálá ayé, a kú bójú ọjọ́ ṣe rí ní ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, a kú bí gbogbo ẹ̀ ṣe rí, a kú bí ojú ọjọ́ ṣe rí, a kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ, a kú gbìyànjú, a kú ibi tá a ti bára wa, a kú làkàkà tọmọ Yorùbá ń làkàkà kiri, a kú bá a ṣe bára wa, a kú bá a ṣe ń jìyà ìmọ̀dí, a kú bá a ṣe ń jìyà tí wọ́n tá à ń fi ọwọ́ ara wa fà sáyé ara wa, a kú bíran Yorùbá ṣe wà nínú ẹrú. Ẹrú méjì náà níran Yorùbá wà. Yorùbá wà nínú ẹrú ìjọba, ó wà nínú ẹrú ẹ̀sìn, nítorí pé tí a bá wo ṣàkún ìran Yorùbá, ìran tó nágbára ni, ìran tó lóun fún ní ọpọlọ tí ò fún àwọn ẹlòmíì, ìran tó bù yàmùyàmù, tó bù káàkiri gbogbo ayé, tó làmìlaka níran Yorùbá. Àmọ́ ṣáṣẹ́ ẹ jẹ́ ṣé àfọ́ èké ṣe ẹ jẹ́ kíran Yorùbá rí bẹ́ẹ̀? Pásítọ̀ èké ṣe ẹ jẹ́ kíran Yorùbá rí bẹ́ẹ̀? Oníṣẹ̀ṣe èké ṣe ẹ jẹ́ kógo Yorùbá búyọ bẹ́ẹ̀? Ṣáájú ohun gbogbo, ká dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá, Ọlọ́run ọba tó mọ wá, tó mọ̀ wá, tó dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Ọba àánú òun lọ́lọ́run ọba tá à ń sọ yìí, ọba àkẹ́, ọba àrí ìrú àlà, ọba àmọ̀ṣehùn, ọba alábẹ́nú à ń sá sí, ọba bìyẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀, Ọlọ́run ọba tó dá ọkùnrin tó wá fi obìnrin ṣe kejì ẹ̀, Ọlọ́run ọba ìfẹ́, Ọlọ́run ọba tó Kàn mọ̀ọ́mọ̀ tó ń kẹ́ wa, kò wo tiwa, kò wo ti ṣe. Ọlọ́run ọba tó ṣe pé ó máa ń kẹ́ ẹ̀dá ní àsìkò tí ẹ̀dá ò lérò ni. Ọlọ́run ọba tó ṣe pé ọba aláforíjì ni, ó máa ń foríjì ẹrú ẹ̀ lọ́nà tó bá wù ú. Àáfàá kankan ló fẹ́ dájọ́ ẹnìkan, pásítọ̀ kankan ló fẹ́ dájọ́ ẹnìkan, oníṣẹ̀ṣe kan ló fẹ́ dájọ́ ẹnìkan. Kábíyèsí yín Ọlọ́run o, kábíyèsí yín Olódùmarè, kábíyèsí yín alábẹ́nú à ń sá sí, kábíyèsí yín ọba tó tẹ́lẹ̀ tí ò nópo tó gbẹdúró, ọba tó tẹ́ sánmọ̀ tí ò ní pílà, ọba lè ṣe lè wí, ọba àṣẹ̀dá, ọba apani, ọba ajíni, ọba ayéni, ọba arẹni, ọba àmọ̀, ọba ọ̀jọ̀gbọ́n, kábíyèsí Olódùmarè. Kò sẹ́ni tó tó kì bẹ́ẹ̀, akínkìtán ni. A ti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa lọ látijọ́ tó mú wa padà, a dúpẹ́ o. Gbogbo ọpẹ́ tọba Olódùmarè ní, gbogbo òyìn tọlọ́run ọba ló ń ṣe. Kò sálágbára kan lẹ́yìn Ọlọ́run, kò sámúni lẹ́yìn, kò sátó fúnni lẹ́yìn Ọlọ́run. Kábíyèsí yín o ní sánmọ̀, àkíyín o. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tẹ̀ ń pè mí ẹlẹ́àṣẹ́ òsì àrí prógámù yín lọ́nláìn láàrin ìjọ 2 péré. Ìfẹ́lẹ́ ní ohun tá a dẹ̀ ń sọ fún yín, ó ń lapa dáadáa nínú ayé yín ni. Àwo tàwọn tó ń fi ọ̀tẹ̀ tí wọ́n fi ń gbọ́rọ̀ wa, àsọ tàwọn tó ṣe pé wọ́n ń ṣe kèńta tí wọ́n bá gbọ́rọ̀ wa tán. Èmi máa ń sọ nǹkan kan pé mi ìwáyé wá téèyàn lọ́rùn. Ọlọ́run ọba Olódùmarè nìkan òun lọ́ba tó ń darí ayé mi. Mi ì dẹ̀ lè bẹ̀rù àfà kí n lọ ṣẹ lọ́hùn, nítorí woman be like me làáfà. Mi ì lè bẹ̀rù pásítọ̀ kí n ṣẹ lọ́hùn, woman be like me òun ni pásítọ̀. Bẹ́ẹ̀ ni mi ì lè bẹ̀rù oníṣẹ̀ṣe kí n ṣẹ lọ́hùn mi, woman be like me òun lóníṣẹ̀ṣe. Kò sí ẹnìkan tó ní agbára tó tó tọlọ́hun ọba, kò sẹ́nìkan tó lè pa ni tó ju Ọlọ́run ọba lọ, kò dẹ̀ sẹ́ni tó lè mú ni tó ju Ọlọ́run lọ. A máa máa bẹ̀rẹ̀ pé kó má mú wa, kó má pa wa, kó má fà wá fẹ́ni tó máa mú wa ni. Àmì o, àṣẹ ti gùn. Orin tí mo play yìí, àkọ́kọ́ náà, tí àáfàá mi bá gbọ́ online, ó lè strange létí ẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí orúkọ oríṣiríṣi lẹ̀ ń pè mí, èmi ò kó yín jẹ, wàláyè mi ì kó yín jẹ. Gbogbo rádaràda tó ń kẹ́ ẹ̀ sọ nípa ti tèmi, ẹ̀yin ni Ọlọ́run ni ẹ. Ṣé bọ́lá ló máa dájọ́, ló mọ àníyàn kálukú ẹnì ṣóńlẹ̀. Yorùbá lèmi, Yorùbá nìran mi, èmi ò dẹ̀ lè fowó sí júwèé lé bàbá ti tèmi. Ọmọ ọkọ Yorùbá ni mí tọkàntọkàn. Tá a bá gbórin yẹn, ó yẹ kó rí ọmọ ọkọ Yorùbá wú, ó yẹ kó rí wá pé kọpọlọ wá set. Káwa náà tiẹ̀ wá rò pé ẹ gbọ́ná, Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tó dáa ni tí wọ́n tàn mọ́lẹ̀ kárí ayé. Tá a bá wá ronú, káwa mùsùlùmí kọ́kọ́ ronú nípa ìrànpá Islam ẹ̀sìn tó dáa ni. Ìjà wọn tí wọ́n ń ṣe ẹ̀sìn yìí, ṣé wọ́n dáa? Ẹ̀sìn tó dáa lẹ̀sìn Islam. Ṣé àwọn tí wọ́n kóra wọn jọ sínú ẹ̀sìn yìí, ṣé wọ́n dáa? Ìyẹn number one. Ká tún wá gbé sórí Kìrìsìtẹ́nì, wọ́n mú Kìrìsìtẹ́nì wá ní ẹ̀sìn tó dáa. Ìjẹ́ àwọn tí wọ́n kúnnú Kìrìsìtẹ́nì, ṣé wọ́n dáa? Gbogbo ẹ̀sìn láyé, kò sí ká má rí kàńdá. Bí ìṣẹ̀ṣe ṣe jẹ́ ẹ̀sìn àwọn baba ńlá kú wa, bó ṣe jẹ́ ẹ̀sìn tó ń gbààyàn kalẹ̀ nínú ìṣòro, bó ṣe jẹ́ gbogbo àwọn aṣebi tí wọ́n bá fẹ́ bayé ẹnìkan jẹ́, ìṣẹ̀ṣe ló máa jẹun fá sílẹ̀, ló máa wò pé ibi báyìí ọ̀nà òsínbẹ̀, eléyìí ọ̀nà òsínbẹ̀. Bó ṣe dáa tó, ṣé kàn dánú wọn? Ṣé bẹ́ẹ̀ sì yẹn ṣe dáa tó, ṣé bẹ́ẹ̀ náà ló ń jẹ́ káwọn èèyàn ròyìn ẹ̀pọ̀ dáa báyìí? Àbáwọn kan dánú ẹ̀kọ́ ló ń jẹ́ kán máa sọ̀rọ̀ òdì pé ìṣẹ̀ṣe ò dáa, ẹ̀sìn apààyàn, ẹ̀sìn burúkú, ẹ̀sìn ẹlẹ́bọ, ẹ̀sìn igbá, ẹ̀sìn àwo àti yànnàná mẹ́tẹ̀ẹ̀ta bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà, kí n tó wọnú ètò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè sórí ètò, mi ní fẹ́ kẹ́ ẹ tàbùkù ẹ̀sìn kan, nítorí pé program mi, page mi, kò sí pé bá pa fẹ́ tàbùkù ẹ̀sìn. Àwọn kàndanú ẹ̀sìn la máa ń treat ń bí báyìí. Ṣó ti yé? Àdójúkọ kó wá, torí mo máa ń fún kálukú láyè pé kẹ́ ẹ lè ṣẹ̀dùn ọkàn yín. Ohun tí àáfàá mi ti ṣe fẹ́ lòmíì, òun ló fi máa ń wò pé bí Islam ṣe rí nìyẹn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Aburú tí pásítọ̀ míì ti ṣe fún àwọn míì náà ṣe máa wò pé bí Kìrìsìtẹ́nì ṣe rí nìyẹn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Àgàgà ìṣẹ̀ṣe, aburú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè tán ti bí sínú ìṣẹ̀ṣe, aburú tí wọ́n ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn làwọn èèyàn fi ń wò pé ìṣẹ̀ṣe kò dáa, ẹ̀sìn burúkú ni, agbára tí wọ́n ní kán fi ba tèèyàn jẹ́ ni, kán fi dèèyàn mọ́lẹ̀ ni, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣáájú ohun gbogbo, ká dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá. Ẹ fún mi ní ìṣẹ́jú 2.
Má lọ sí ìlú, má lọ fún wa. Ṣé kò ní bàbá mi?
Kí wàá nu báàgì? Wàá nu báàgì tó wà lórí bẹ́ẹ̀. Àdójúkọ tí ọ̀pọ̀lọpọ̀ ti rí ni wọ́n fi ń wò pé bí ẹ̀sìn ṣe rí leléyìí, bọ́n ṣe mú wá leléyìí tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Òun la ṣe máa ń sọ wípé Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájú, kẹ̀dì tó ń ṣòdodo mú. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi kò fótìtọ́, kò fẹ́ gbódodo, kò dẹ̀ ìṣẹ́jọ́ tiẹ̀ náà, ó ti ń rí adarí aṣíwájú ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, gẹ́gẹ́ bí màláìkà. Nítorí ẹ̀ lèmi ṣe máa ń sọ wípé bẹ́ẹ̀mi ṣe wà yìí o, mi ì fọ́ fẹ́ anybody tó ń jà àfà, bẹ́ẹ̀ ni mi ì fọ́ fún pásítọ̀ kankan. Mo wà lórí ilé tèmi ni wọ́n mo pò mí ni mo rọra ń ṣe, nítorí pé gbogbo ìgbà tá a bá ti fi ẹlẹ́ran ara ṣe olùgbẹ́kẹ̀lé, ìgbà tí ẹran ara bá rò ó, ó máa já wa kulẹ̀ ni. Àná kan tí n bá rí adarí kan nínú ìjọ kan, mo máa ń gbé wọn sí àwọn ọ̀pọ̀ kan tọ́bọ Olódùmarè ò gbé wọn sí. Àwọn nǹkan yẹn tí ṣe sí wọn bá wá dé, màmá wò pé ṣó yẹ kó já wọn, ó máa já wọn nà án, ẹ̀jẹ̀ ló ń flow lára wọn. Òun la ṣe sọ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá pé kí orí kálukú fapò, kí ọpọlọ kálukú kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ojú òní ẹnìkankan wa ní tì. Orin tí mo play yìí, Ọlọ́run Ọba Olódùmarè ó mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ ti tèmi ó fi rú yín lójú ni, gbogbo ohun tó ń jẹ́ ẹ̀sìn nílẹ̀ Yorùbá pátápátá. Nítorí pé tí wọ́n bá ń sọ pé ẹgbẹ̀rún ọdún lè ní ẹnìkan máa jáde tó tún máa jẹ́lẹ́yà tó máa sọ̀rọ̀ nípa àrùn ẹ̀ báyìí, ẹ̀ máa ní kán onítọ̀hún tì. Ṣé ládùrú bá a ṣe káàmpù wọn, ládùrú bá a ṣe sọ fún wọn pé Kùránì lóbìnrin ò gbọ́dọ̀ sọ̀rọ̀, Ọlọ́run wá mú yẹn ní Kùránì òpó obìnrin dá sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kan lélẹ́yìí, rántí tèmi lèmi ń sọ̀rọ̀ nípa ẹ̀. So kó máa yé gbogbo wa, ojú òní tiwa. Àkọ́kọ́ náà, mo pe gbogbo obìnrin pátápátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tá a wà. Mo kí gbogbo ẹ̀yin obìnrin, ohun tó bá ti ń jẹ́ obìnrin pátápátá, gbogbo ẹ̀yin ìyá pátápátá, mo kí yín. Ànírí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo kí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti rọ́wọ́ mú, tẹ́ ẹ ti jurú tiwa yìí lọ nínú ipò, nínú ọlá, nínú ògo. Mo kí yín, ẹ̀ ní wálẹ̀, ẹ̀ ní yọjò. Bẹ́ẹ̀ ni mo tún kí ẹ̀yin obìnrin tẹ́ ẹ dàbí sẹ́ẹ̀tì titiwa yìí náà, àní wálẹ̀, àdẹ̀ ní yọjò. Bẹ́ẹ̀ ni mo tún kí ẹ̀yin tó ṣe pé ẹ̀ tí ẹ̀ tí ì dìde rárá dèpòdépò kẹ́ẹ̀ra. Mo kí yín o, Ọlọ́run á gbé yín sókè. Ibi táwa náà dé, àní jámọ́lẹ̀ ń bẹ, Ọlọ́run á túbọ̀ máa gbé wa sókè. Àṣẹ ti gun o. Mo wá ń fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin obìnrin pátápátá, ìjẹ́sẹ́ ṣàwárí ara yín, ṣe dára yín mọ̀. Gbogbo obìnrin pátá ló dẹ̀ ní agbára, kò sí obìnrin tí ò nágbára. Ìgbà tí ọba adániwáyé ti dá obìnrin ló ti fi ohun tó ń jẹ́ àṣẹ agbára sí ẹnu obìnrin, sí ara obìnrin, sínú ìṣẹ̀dá obìnrin. Ṣé irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ ṣó dára ẹ̀ mọ̀? Ṣó o mọ̀ pálágbára ni ẹ? Ṣó o mọ̀ pé o kì í ṣe ẹrú gẹ́gẹ́ bọ́n ṣe ń ṣe é ṣìbáṣìbò, bọ́n ṣe ń ta ayé ẹ mọ́lẹ̀, bí wọ́n ṣe ń darí ayé ẹ? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló fi agbára rẹ̀ ló fi tọrọ fáfáà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló fi agbára rẹ̀ ló fi tọrọ fún pásítọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló fi agbára rẹ̀ fi tọrọ fóníṣẹ̀ṣe. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa agbára obìnrin, ó póríṣiríṣi, ọ̀nà tó pín sí pọ̀ rẹpẹtẹ, nítorí pé kò sí ẹni tí ọba Olódùmarè dá tí ò ní ìràwọ̀ títí ẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni tí ò ní pé ibi báyìí nírú obì báyìí ló belong sí. Tá a bá ń sọ nípa agbára obìnrin, Kùránì gan dìídì, Kùránì náà dìídì sọ̀rọ̀ nípa obìnrin, nípa Ọlọ́run ọba abáríkà tó fi sínú ayé obìnrin. Àmọ́ ṣá, ìjíjì tí obìnrin míì bá jí nígbèsí ayé ẹ̀, ọ̀nà tí obìnrin míì tọ̀, ìgbé ayé tóbìnrin míì gbé, ìrìn àjò tóbìnrin míì rìn, ọ̀nà tó yẹ kó rìn kò rìn, ìgbésẹ̀ tó yẹ kó gbé kò gbé, ìsẹ̀mí tó yẹ kó lò ní moment tó ń lò yẹn kò lò ó. Ní àná kan, àwọn ọ̀yà tó jẹrú àwa yìí, ìyà ìgbọ́ràn ni, ìyà ìgbọ́ràn. Nítorí pé tá a bá ti wà nínú ẹ̀sìn, gbogbo ohun tí wọ́n sọ fún wa ni pé don't do this, don't do that. Kò sí nǹkan tí obìnrin lè ṣe ní ìgbìyànjú láyé obìnrin rárá rárá. Wọ́n á sọ fún ẹ pé kò bẹ́sìn mu, kò bá lànà mu, má ṣe léyìí, má ṣe léyìí ni. Gbogbo obìnrin pátá ló dẹ̀ ní ìgbésẹ̀, ìlànà títí ẹ̀ tó yẹ kó máa gbé, tó yẹ kó máa rìn. Ìwọ obìnrin míì, ọ̀rọ̀ tí o máa gbẹ́bọ́ kó máa gbé tútù, bóyá pé kó o mú oyin lásán, oyin tá à ń sọ yìí, kẹwo àṣẹ tó wà nínú oyin, kẹwo agbára tó wà nínú oyin. Bóyá kó o mú oyin kó o máa la lásán, bóyá òun ní nǹkan títí ẹ máa fi ló máa fi lo òkè sí. Obìnrin míì, bóyá ìdáká pé òkè ọ̀ra èkuru ṣe kuru wọn síta, òun ni ohun tó ń jẹ́ agbára obìnrin títí ẹ ló fi máa lọ sókè. Ṣé o mọ̀ pé inú ibi tó belong sí nínú ẹ̀sìn, wọ́n ti ní kó submit ayé ẹ, wọ́n ti ní kó submit ẹ̀mí ẹ, wọ́n ti ní kó submit agbára ẹ. Ìwọ náà dẹ̀ ti rí pé àwọn ló dá ẹ wá sáyé, nítorí pé tí ọpọlọ obìnrin míì bá pé tó ṣiṣẹ́ normal, ó yẹ kó mọ̀ pé ní tí adarí láyé, wọ́n ń ṣe màláìkà, èèyàn bíi tiwa ni wọ́n, wọ́n kàn ń jíṣẹ́ ni. Ṣó wà nínú Kùránì pé gbogbo agbára tí mo fún obìnrin, ó yẹ ẹ̀yin ọkùnrin ẹ lọ gbà á lára wọn, lẹ́yìn pé ẹ tẹríba fáṣẹ ọkọ yín? Tọ́lọ́run bá sọ pé ká tẹríba, gbogbo àṣẹ, gbogbo agbára ká kó sábẹ́ ọkùnrin, kò sọ pé ká gbélé yín lọ́wọ́. Èèyàn lẹ́yìn náà, àìmọye gbogbo obìnrin tó ti gbé agbára lọ́kùnrin lọ́wọ́ tó ṣe pé wọ́n fi agbára yẹn fi ní lára gbẹ̀yìn ni. Ọ̀tọ̀ ní pọ́bìnrin lówó lọ́lá, ó ní dúkìá, ó kó sọ́ńdọ̀ ọkùnrin, ọ̀tọ̀ nìyẹn. Kì í ṣe ohun tó ń jẹ́ agbára obìnrin ló ń sọ fún yín, nítorí pé wọ́n ti brainwash obìnrin míì lọ́pọ̀lọpọ̀ tó máa sọ pé àti ìlàwọ̀ àti rọ̀ṣùl, Ọlọ́ọ̀ni ẹ bẹ̀rù àwọn, Ọlọ́ọ̀ni ẹ tẹ̀lé àṣẹ àwọn, Ọlọ́ọ̀ni pé kẹ́ ṣe gbá. Ìgbà tí ànábì mọ́mọ́ tó fẹ́ Kọ̀díjà, gbogbo agbára ẹ̀ ó kò fún irọ́ o. Ìyẹn nílò mímọ́ ọlá mi ló sọ, kò sọ pé gba agbára lọ́wọ́ mi. Gbogbo obìnrin míì tó ń jìyà, tó ń sanná nílé ní, kì í ṣẹjọ́ wọn o. Àwọn arógojògo lọ, àwọn onídààmú àdínì, àwọn oníwàhálà ẹ̀sìn, àwọn náà ti gba ohun tó ń jágbára lọ́wọ́ wọn. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn obìnrin mọ̀, bó o bá ṣe mọ̀ ọ́ tójú bọlé sí, bẹ́ẹ̀ náà ṣe máa gba ohun tó ń jẹ́ àlùbáríkà lára ẹ̀. Tó bá ṣe yí pé bí adániwáyé ṣe dá wa la bá bọ́, ló bá ṣe yí pé kì í ṣe pé bá pé wọ́n bá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀, kó má ṣe yí pé wọ́n mú ẹ̀sìn, wọ́n fi àwọn kan sápamọ́ sábẹ́ ẹ̀sìn, wọ́n wá fi ń jẹ wá níyà. Obìnrin òun ṣe ohun tó ṣe pé kò àsínú ẹni tó lè dáwọ́lé kankan tó bá dániwáyé ò ní boost ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ sórílẹ̀-èdè tá a ti wá bára wa, orílẹ̀-èdè máṣumátọ̀ ni, orílẹ̀-èdè tó ṣe pé tó bá ti lè gbé gbèsè kan pé o fẹ́ jẹ́ káyé ẹ nítumọ̀ sí ẹ, wọ́n á nẹ́bọ ló ṣe. Ẹ wá wo obìnrin míì, ó ro fùfú títí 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 kòrónà àbáyọ. Ìràwọ̀ títí ẹ̀ kò dẹ̀ ń ṣèràwọ̀ tó lè máa súnmọ́ ná. Ṣe rí pé ibi tí wọ́n bá yé yín dé, bóyá tẹ́ ẹ bá gbélé, bóyá ẹ tiẹ̀ lè sọ ọpọlọ kalẹ̀, bóyá ẹ lè ronú láàrin ìṣẹ́jú 2. Ìràwọ̀ obìnrin mi kì í ṣèràwọ̀ tó ṣe pé kí ìtì máa mú ní gbogbo ìgbà. Wá wo ibi tó ti bá rẹ, iṣẹ́ tí ò yẹ kó o ṣe òun ló ń ṣe látara pé o ò ṣàwárí ara ẹ.
Tó o bá ṣàwárí ara ẹ, wàá mọ́ra ẹ, wàá mọ́ra ẹ dáadáa. Tí ìyá kan bá tiẹ̀ kọjú sí ẹ lánàá kan, tó o bá jókòó, tó o sit down dáadáa, tó o sit right, o gbọ́dọ̀ ṣàwárí ara ẹ pé, ah, obìnrin ni mí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí obìnrin tọ́lọ́run ọba òfin lágbára. Agbára obìnrin dẹ̀ lélẹ́yìí, ẹgbẹẹgbẹ̀rún tó ń jẹ́ ọkùnrin máa máa tọ̀ ọ́ lẹ́yìn ni. So ìwọ ọkùnrin tó bá ṣe pé Ọlọ́run fún ẹ ní titi ẹ, tí agbára tí obìnrin yẹn ní kò fi ní ẹ lára, kò fi dẹ̀ ẹ́ láàmú, ó ń jẹ́ kí nǹkan ẹ máa yọrí sí rere. Gbogbo nǹkan tó fẹ́ dáwọ́lé, òun rí dáwọ́lé, wọ́n dẹ̀ ń yọrí sí rere, òun rí jẹ tó òun rí mu tó òun lọ re, òun bọ̀ re. Tó o bá kí Ọlọ́run àtànábì ẹ̀ tán, máa mọ̀nà tó fi máa ṣe tutù ìyàwó ẹ̀ náà. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ètùtù, ẹlòmíì àrògbò kan lọ gbẹ́bọ ni, níbi tí ọpọlọ ẹlòmíì tí ò ti ṣiṣẹ́ mọ́. Tá a bá sọ pé ẹgbẹ́ èdè Yorùbá lẹ́nu wa, ètùtù tó bá ní kí wọ́n ṣètùtù lórí obìnrin ni pé, ètùtù obìnrin ni pé ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa wà kí ẹ̀rìn pẹ̀lú ẹ̀. Yorùbá la fi ń sọ, nítorí ọkùnrin míì máa ń rí obìnrin gẹ́gẹ́ bíi pé ṣe bí kó bímọ ni, kó dẹ̀ tún lè ṣe, kó fọṣọ mi, kí ìfúnlówó oúnjẹ. Ah, ó ti sùn gbájẹ́. Àwọn nǹkan tí àìmọ̀kan àìmọ̀kan tó kó bá wa nìyẹn. Ibi tí àwọn bàbá wa bàbàrà àwọn ìyá títí wa dé, wọn ń fọwọ́ rọ́ obìnrin sẹ́yìn, tó ṣe pé àwọn ẹlẹ́sìn kan náà wá délé nìtàn ní obìnrin agbẹ̀yìntọ̀ lásán lásán. Irú ẹni bẹ́ẹ̀, tóbìnrin bá ṣan nídìí, irú ẹni tó sọ̀rọ̀ tó bá ṣan nídìí lásán, ó ní iye ọdún tó máa fi tọ̀ sára, tó máa fi yàgbẹ́ sára. Àbí ẹ rò pé ẹgbẹ̀rún kùrùsíù, ẹgbẹ̀rún kùrùsíù kò máa kí ẹgbẹ̀rún kùrùsíù, tí ẹ bá ṣeun tí ò da pẹ̀lú obìnrin, tí obìnrin bá dìde pẹ̀lú agbára ẹ̀, ẹgbẹ̀rún kùrùsíù ò dá dúró. Ẹ̀yin náà lẹ sọ ẹni pé tí wọ́n bá jókòó àdúrà, tí wọ́n bá jókòó àdúrà, tí inú obìnrin, tí ọkùnrin jókòó àdúrà tí wọ́n pọ̀ bìbà, tí obìnrin tí inú ẹ̀ dùn, tí agbára ẹ̀ sì ń jẹ́ agbára tí ò tí ì fi tàfàlà, tó bá jókòó ẹ̀ láàrin ìṣẹ́jú 2, àdúrà yẹn máa fò ní. Ẹ wá wo ibi tá a ti bára wa, ẹ wo ibi tá a ti bára wa. Tóbìnrin kan bá sọ pé bá pò ń gbé gbèsè kan sìn, wọn á ní kò sáyè fóbìnrin. Ọba adániwáyé dẹ̀ fún obìnrin míì ní ẹ̀bùn pé ká mọ ewé, ká mọ egbò. Ọba adániwáyé ó fi àṣẹ sí ẹnu obìnrin míì pé tó bá ti sọ báyìí, àṣẹ ti gùn. Ṣé ẹ jẹ́ ẹ̀yin dagboru ẹlẹ́sìn, ẹ̀yin alákatakítí ẹ̀sìn, ṣé ẹ jẹ́ kíràwọ̀ obìnrin hàn lórílẹ̀‐èdè yìí? Àìjẹ́ kí gbogbo ọmọ ológo obìnrin rógo ẹ̀ lò, tẹ́ ẹ̀ jẹ́ kó go yẹn hàn, òun ló ń fìyà jọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwọ ọkùnrin tó ṣe é pé gbogbo obìnrin ló lè balẹ̀, jẹdẹjẹdẹ ni ò lè jẹ kan kó yó. Tó o bá ń rí àwọn nǹkan kan ṣe ní múmẹ́ǹtì kan tó o bà obìnrin nínú jẹ́, o lè máa ṣe kó o máa mú jẹ bọ̀ àbọ̀ ń bọ̀. Tó o bá ṣe é fóbìnrin míì, tó bá ṣe pé ohun tí ò dùn mọ́nú ló ṣe fún, tó bá wù ẹ́ ṣùṣùṣù, tó wò pé mo fi ẹ́ lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run kọ́ ló fi ẹ́ lé lọ́wọ́, nítorí pé Ọlọ́run bò ní sọ̀kalẹ̀ wá dájọ́ yẹn. Tàbí tóbìnrin míì tọkọ ẹ̀ bá ṣe bá ní, ẹ wò, ẹ wò, mo ti dáríjì yẹn, ṣá máa bẹ. Ṣé wọ́n ṣàwárí ẹni tó gbé sílé? Ìṣẹ̀dá obìnrin mi ò fariwo, kò fẹ́ dààmú rárá. Ṣé ò frustrate ẹ̀? Tá a bá fẹ́ wá ohun tó ń jẹ́ obìnrin rí, tá a bá fẹ́ ṣàwárí ẹ̀, kò síbi méjì tá a máa wá lọ. Ọ̀dọ̀ àwọn èèyàn títí wa ní ìran wa, ẹ̀sìn ìran wa ni wọ́n máa ṣàlàyé ohun tó ń jẹ́ obìnrin pátápátá pátá kúlẹ̀kúlẹ̀ fún ẹ. Ẹlẹ́gbẹ́ lobìnrin míì, ẹgbẹ́ oríṣiríṣi ló dẹ̀ wà. Ẹgbẹ́ ayé níwà, ẹgbẹ́ apaniwà, ẹgbẹ́ adúni nínú wà, ẹgbẹ́ ògo tó máa máa lọ sókè wà lóríṣiríṣi. Àwọn ẹgbẹ́ tó dẹ̀ ń pààyàn, wọn ò dédé pààyàn, wọn ò dédé ní ọkùnrin lára. Ṣé wọn náà ṣètùtù wọn fún wọn? Ṣó o dùn wọ́n nú? Ṣó o dùn wọ́n nú? Nítorí pé ọkùnrin mi kan máa lanu jàbàtà, kò mọ̀ pé fọ́fadà òun, fọ́mọdà òun nìyàwó tó ń gbé sílé. Torí tí ọ̀rọ̀ àwọn àáfàá tó ń bá ti frustrate mi, mo máa ń sọ pé èmi ò ń ṣẹgbẹ́ wọn. I know myself.
Ìjọ tó o bá ti dára ẹ mọ̀ nínú ayé, ò ní ṣerú ayé mọ́. Ẹnìkan tí ọ̀pọ̀lọ́ tí ò tó nǹkan kan kò ní sẹ́gìrì sí ẹ lára. Ẹnìkan tí ò tó nǹkan kan tó ṣe pé àtẹlẹsẹ̀ bàtà tiẹ̀ ló wà tó ń fi wọ́n rìn, wọn ò ní sọ fún ẹ pé àwọn làwọn ń ṣẹ̀dẹ̀, àwọn làwọn ń tọ́ ẹ sọ́nà nú ayé. Tá a bá wá wí, táàfà mi bá jẹun tán tàbí pásítọ̀ mi bá jẹun tán, wọ́n wá fẹ́ ṣekú gbẹ̀ndù fọlọ́dẹ. Nítorí ẹ̀ mo ṣe máa ń sọ pé sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Ní ìtí ọba dániwáyé gbélé mi lọ́wọ́ yìí, èmi ò ní fẹ́ kẹ́ ẹ ti ara mi ṣòfò, mi ì dẹ̀ ní fẹ́ kẹ́ ẹ tara mi pàdánù. Nítorí pé ohun tó o bá mọ̀ nípa mi tó o bá sọ, àdìpèlé ohun tó máa dé bẹ́ẹ̀ ó máa kọjá ohun tó kọ lẹ́tà sí. Àṣẹ nìyẹn. Mo sọ pé ní tí ọ̀rọ̀ tèmi bá rú lójú, ọ̀rọ̀ èmi Kányìnsọ́lá Àṣàbí Àdè Adéníkẹ́, ẹni tí ọ̀rọ̀ mi bá rú lójú, gbogbo ohun tẹ́ ẹ bá ń tẹ̀, ìṣe yẹpẹ̀ ni, ìṣe fá ni, ìṣe kùránì náà ni, ìṣe tẹ̀síbíù ni, ẹ lọ gọ́gù nínú ẹ̀. Ẹ gọ́gù èmi Adéníkẹ́ Àṣàbí Àdè Àṣàbí tó ń ṣàdọ́là, táwọn ọ̀tá mi máa ṣòkúta, tán máa ṣa òṣì, tán máa ṣòfò, tán máa ṣàdánù nígbèsí ayé wọn. Ẹ lọ gọ́gù ẹ̀. Tẹ́ ẹ bá wá rí gọ́gù ẹ, private chat mi, ẹ bẹ́ mi gan sọ̀rọ̀. Kí ni tó ń ṣe yín tí ò ṣe yín? Ṣé nítorí pé afẹ́kìràn Yorùbá bọ́ lóko ẹrú lára bá ní yín, lára ń ta yín, ẹ̀ ń rí rírì pé wọ́n ń gbàjẹ́ lẹ́nu yín? Ọba adániwáyé máa sọ yín dèrò ẹ̀yìn ni, nítorí pé gbogbo òfin tẹ́ fi ìran ti tèmi sí, àdìpèlé àdìpèlé ẹ̀ tí ìyá ẹ̀ bá dé, ẹ̀ ní dúró wò ó tán, nítorí pé gbogbo ibi tẹ́ ẹ ní ìdílé máa tẹ́ dé. Iye òrújú rárá. Irúfẹ́ ìwọ obìnrin tó ṣe é pé kò síbi tí o ti lè ṣerun ẹ, kò sí hairdresser, kò sí sàlù tó ti lè ṣerun. Ohun tó ń jẹ́ agbára jù lára obìnrin, irun ni. Irun ni, irun orí tẹ̀ ń wò yìí. Gbogbo bó o bá dẹ̀ ṣe ń tún irun orí ẹ̀ ṣe tó, nìṣẹ̀dá ẹ̀ máa máa súre fún ẹ, ló dẹ̀ máa máa dùn ẹnu. Èmi ò kọ́yé kan la fi ń ṣerun bí n ṣe wà yìí. Tó bá wù mí pé kí n dùn ìṣẹ̀dá mi nínú, mi ì tí ì rí iye owó ọ̀hún, nítorí pé bí n bá ṣe túnṣe tó, nìṣẹ̀dá ẹ̀ máa máa fi gbè mí, ló máa máa fi bùkún mi, ló máa máa fi tó fún mi. Ìwọ ńkọ́? Ṣé ìtí ìlú gúdẹ ẹ̀sìn? Wọ́n á ní o bá ṣe léyìí sírun o, máa fẹ́ léyìí ṣerun o, máa fi yìí ṣerun. Tá a bá dẹ̀ wo background àwọn tí wọ́n ń ṣe wá sí i, àsìkò tí wọ́n bá fẹ́ fẹ́yàwó lóbìnrin, wọn ò wá ní fẹ́ni tí ò jẹ́ kankan. Ìhun tó ní kó o má lò yẹn náà máa lọ fẹ́ wọn náà, wọ́n fẹ́ pèsè sí ni. Ẹ̀dẹ̀ mà ẹ̀ àgbáyà nǹkan yẹn níta tí ilé lẹ̀dẹ̀ ti ba yé ẹ̀jẹ̀ yìí. Kò sẹ́ni tí wọ́n ba yé ẹ̀jẹ̀ àfiwọ́ obìnrin tó o bá tẹ̀lé pé tó o bá fara yí ẹ sílẹ̀ kán ba yí ẹ̀jẹ̀ lókù. Nítorí pé Olódùmarè ti fún wa ní làákàyè ká fi rorí, ó fún wa lójú ká fi rí. Ọlọ́run ò sọ pé gbà tí mo dá obìnrin tán o, mo gbé gbogbo àlámọ̀rí ẹ̀ sínú ayé ọkùnrin pé ọkùnrin ló gbọ́dọ̀ máa darí àlámọ̀rí ẹ̀. Ọ̀tọ̀ ni pé kán mọ́nítọ̀ wa pé ṣe báyìí, aláṣẹ wa náà jẹ́, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ṣé wọ́gun ò gbọ́dọ̀ wò ó pé ohun tó ń jẹ́ ìṣẹ̀dá, ohun tí wọ́n ń túnṣe ni, ohun tí wọ́n gbọ́dọ̀ máa túnṣe lóòrèkóòrè ni? Wọ́n wá ba ayé ẹ jẹ́. Ẹlòmíì á lọ́rùn á irun oṣù 3 wà lórí ẹlòmíì. Ó wá sọ pé ọ̀rọ̀ náà àbáyọ, báwo ló fẹ́ rí? Àṣà kó o máa lọ ṣerun 35,000 lójoojúmọ́, 10,000 lójoojúmọ́ tàbí 5,000. Irun dídì lásán tó ń bá ń bẹ́ẹ̀ dirun ẹ lóòrèkóòrè, tó ń dì, tó ń ṣe weaving, tó ń dì, tó ń ṣe weaving, tó ń dì, tó ń ṣe weaving, tí atẹ́gùn tó ń fẹ́ lu ìṣẹ̀dẹ́ ẹ, wá wo oore àti ìdùnnú kan tó rò kan tó máa máa bẹ́ẹ̀ gbé. Tí n bá wo obìnrin mi, ìgbà tọmọ mi ṣèyàwó, mo lọ ṣerun kan náà, bá ní àwọn ọmọ yẹn, wọ́n sọ pé, "Ah mummy, irun ìkó lo 3 months ni." Mo ní, "Ah, ìṣẹ̀dá mi kọ̀ 3 months lórí ti tèmi." Àwọn ẹni, "Ah mummy, ẹlòmíì ń gbé fún 4 months." Mo ní ẹlòmíì tí ò wà rẹ̀ rí nìyẹn. Ṣérun lóṣù kan rí lórí mi ṣá? Mi ń rò, nítorí gbogbo ìgbà ìjọ tí n bá ti ṣe tó ti ń kájọ́, tó ti péjọ́ 8 yẹn, ìṣẹ̀dá mi àti ẹ̀ ti máa sọ pé kíní ó ti ń ṣe bákan bákan. Obìnrin míì báyìí, òun ò tiẹ̀ ní ṣe tiẹ̀ láàrin oṣù kan, á túrun sórí ni, á túrun sórí ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa bomi sórí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹlòmíì, wọ́n ti ní wọ́n máa fọṣẹ sírun, kò gbọ́dọ̀ fọṣẹ sírun.
Kí lọ ṣe fífi sírun dẹ̀ wà fún? Fún irun tó bá hard kó lè soft ni. Tó bá hard kó lè soft. Ẹni tí ò bá dẹ̀ lè fi ọṣẹ sírun, kó máa ṣe oven and oven, kó máa tún ṣe ní gbogbo ògbà. Kì í ṣe pé kó joyè lápáta bàlájì wọ́wọ́ òdèlé ẹlẹ́bà tún yẹ̀rì ètè. Ẹ̀yin obìnrin, ẹ lọ ṣàwárí ara yín o. Ìyà tó ń jẹ yín kò yẹ kó máa jẹ yín rárá rárá. Ògo tí kálukú gbé wáyé, ògo ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ògo ẹlòmíì kì í ṣògo tó ń ranjú sí, wọ́n dẹ̀ ti bẹ́ẹ̀ ranjú sí. O ti fún àfa àti pásítọ̀ láyé, wọ́n ti bẹ́ẹ̀ ranjú sí, oníṣẹ̀ṣe ti ranjú mọ́ ẹ. Wo bí táyé ẹ kù sí. Ibi títí tẹ̀yìn obìnrin máa dé dúró lọ́sàn-án yìí ni ẹ. Akíwa ní onírèdè Yorùbá lẹ́ẹ̀kan sí. Akú kó lè dákú gbìyànjú. Ọlọ́dùmarè kò ní rá ìgbìyànjú wa ní adé lára, kò ní ra láre pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo kí gbogbo wa káàkiri orílẹ̀-èdè Yorùbá pátápátá. Akú kó lè da, akú bí gbogbo wa ṣe ń ṣe. Mo sọ nínú last program mi, èmi ò ní purọ́ fún yín, mi ìdẹ̀ ní ìfẹ́ kọ̀tàn náà fún yín, nítorí pé òtítọ́ ọ̀rọ̀ ó korò, àmọ́ ṣá tá a bá sọ, a lè torí ẹ̀ka kú síbẹ̀. Tí ẹ bá lọ wo gbogbo àgbáyé káàkiri, tí ẹ bá wo gbogbo ohun tó ń jẹ́ ìlú káàkiri káàkiri gbogbo àgbáláyé, kò sí ẹni tí kò sí ìlú kan tó máa wà tó lódùmarè ò fún wọn ní ohun tó ń jẹ́ agbára nílùú yẹn, tí ò fún wọn ní ìṣẹ̀ṣe nílùú yẹn. Kò sí lábẹ́ ọ̀run yìí, nítorí pé ìlú kálukú, gẹ́gẹ́ bí kálukú ṣe já lágbára láyé rẹ̀ náà, nílùú kọ̀ọ̀kan ní agbára. Ẹ wá wo àwa, ẹ wo ibi tá a ti bára wa. Tá a bá wà lọ́ndà Nàìjíríà, kò sọ pé káyé Yorùbá bàjẹ́ báyìí. Tá a bá wà lọ́ndà Nàìjíríà, kò sọ pé kógo Yorùbá má máa búyọ. Tá a bá wà lọ́ndà Nàìjíríà, kò sọ pé kán wá dalúrú pọ̀ mọ́ ṣàpà fún wa nílẹ̀ Yorùbá. Ọlọ́run ló ní ìgbà àti àkókò, nítorí pé àdàbí àyàfi tó bá yẹ pé dáadáa ni wọ́n rí tí wọ́n fi kó wa pọ̀. Àdàbí àyàfi tí ó bá ṣe pé ògo Yorùbá yìí ni wọ́n rí náà wò pé à ògo tí ó ṣe pé ó máa tàn kárí ayé, ògo táwọn gan lè máa jẹ́ náà, láì ṣe pé a bá bá Yorùbá tò pọ̀, láì ṣe pé a bá bá wọn tò pọ̀, ayé tàwọn gan ò lè nútùmọ̀ sáwọn. Òun náà ṣe kó wa pọ̀ sọ́ndà Nàìjíríà. Àwa ń ba lọ. Ṣégbà tán ti kó wa pọ̀, ṣó yẹ kí orí Yorùbá má ṣiṣẹ́ mọ́ ni? Ṣó yẹ kọ́pọlọ Yorùbá má ṣiṣẹ́ mọ́ ni? Ṣó wá yẹ kí Yorùbá wá wà nínú ìgbèkùn ayérayé ni? Ẹ̀yin wo lẹ wá bá wa débi tẹ́ ẹ dé yìí? Kò sí ẹ̀yin méjì náà ni, ẹ̀sìn méjì yìí ni, Islam àti Christian. Nítorí pé kò sí kí tó bá yẹ pé a bá gba ìṣẹ̀ṣe láyè nílẹ̀ Yorùbá yìí, a lè rí bákan náà o. Ìyà tó ń jẹ wá yìí ò lè jẹ wá, a lè kú sínú ìyà wèrè tá à ń jẹ lọ yìí. Ẹ lọ gbogbo country tó develop, tó ń rí dáadáa ṣe, wọ́n gba ìṣẹ̀ṣe ìlú yẹn láàyè, wọ́n lo one voice. Ìlú kan wà, mí ní dárúkọ ìlú yẹn, mo lọ sílùú yẹn lẹ́nu ìjẹrin sí ìjárùn, another country ni. Mo wá ń bi ẹnìyẹn pé ẹ jọ̀ọ́, ṣe bí Islam wà ń lu ẹni tí mò ń bá sọ̀rọ̀ yìí, Islam ni, Aláàjì ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n náà wà. Mo ní Kìrìsìtẹ́nì wà, wọ́n náà wà. Mo ní oníṣẹ̀ṣe wà, wọ́n náà wà. Mo ní wo wá ni ó ló jẹ́ pé ohun tí ẹ fi ń to ìlú yín, ṣé Kùránì ni àbí Bíbélì? Ah, ọ̀dà làájà, mi lè purọ́ fún yín o, àwọn oníṣẹ̀ṣe náà wà lọ́ndà ìlú àwọn. Àáfàá tó bá jẹ́ àáfàá, kó ṣàdúrà kó máa fi support wọn ni, kí Kìrìsìtẹ́nì náà ṣàdúrà kó máa fi support wọn. Wọn ò gba ohun tó ń jẹ́ àáfàá àti Kùránì kankan pé bá pé ẹ òun náà máa fi ṣètò òlù láéláé. Ó ní wọn torí pé ilẹ̀ Lárúbáwá àwọn ni wọ́n nìyẹn. Kí n tó fọ̀rọ̀ gùn lẹ́nu yìí tí sọ fún mi pé à ohun tó kó bá wa nílẹ̀ Yorùbá nìyẹn, nítorí pé wọn ò forí fún olórí, wọn ò ṣe ohun tó yẹ kán ṣe. Tó bá dà wọ́pọ̀ lóòótọ́, kò yẹ kí Yorùbá máa jìyà báyìí. Ìbẹ̀dẹ̀ ládẹ̀ tí rẹ̀yà alákatakítí ẹ̀sìn kan tẹ́ sọ pé ṣẹ̀ríà lọ tilẹ̀ Lárúbáwá lẹ fẹ́ máa lò ń bí, ṣó lè possible ni? Ṣérù yẹn lè ṣẹlẹ̀ ni? Ẹ̀ ń sọ fún Ọlọ́run tó dá wa pé kò mọ̀ dá, kò mọ̀ ètò tó nìyẹn. Ìgbà tẹ́ ti wá lọ kéwú, tẹ́ ti nẹ́ẹ̀sì wọn, tẹ́ ti mọ gbogbo nǹkan wọn, ṣé yẹn ló wá sọ pé ohun tí wọ́n ń ṣe lọ́run làwà fẹ́ wá ṣe ń bí? Lọ́ọ̀ bẹ́ríbẹ́rí la fẹ́ máa lò ń bí báyìí. Tá a bá dẹ̀ tún bẹ̀rẹ̀ lẹ́ọ̀ bẹ́ríbẹ́rí àná kan tó ṣe pé ní tó bá ṣẹ̀ wọ́n ń bẹ́rí ẹ̀ fógùn, ẹ̀yin lẹ sọ kó gun òda, ògùn ṣe gbá, ògùn ṣàwo, ògùn ṣe kòkò.
Ẹ tẹ́ ẹ bá fẹ́ kí ìlú tò, ṣẹ̀ríà la fẹ́ fi la máa ṣe kí ní ṣé ṣẹ̀ríà jẹ́ tilẹ̀ Yorùbá ń bí? Táwọn kan bá wá dìde pé wọ́n fẹ́ ṣètùtù nílùú, ẹ̀yin náà lẹ́yìn kọ́ máa takò wọ́n, lẹ́ máa sọ fún irọ́ o, kò sáyé irú ẹ o, kò sáyé gbá o, kò sáyé àwo. Ó yẹ wo bí tá a ti bára wa. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ sọ pé ẹ gbé Bíbélì dání, ẹ gbé Kùránì dání, àmọ́ ohun tẹ́ ẹ ṣe fún wa gangan lẹ́yìn kàńdá tẹ́ ẹ jà, lẹ́yìn pé kẹ́ ẹ máa takora yín, kẹ́ ẹ máa bára yín jà, business lẹ fi ń ṣe, business lẹ fi ń ṣe. Àbí kí ni ohun tá a achieve lára yín? Kí ni ohun tá a lè sọ pé eléyìí gangan lẹ dákalẹ̀ ló jẹ́ ìwúrí fọ́mọ Yorùbá? Ṣòbóṣì lẹ fi ń ṣe online, rádaràda lẹ fi ń ṣe online. Táwọn kan bá dìde pé ìgbésẹ̀ báyìí wọ́n fẹ́ gbé nílẹ̀ Yorùbá o, ẹ̀yin lọ́ba ẹ ẹlẹ́bọ ni wọ́n o, àwọn ẹlẹ́bọ fẹ́ ṣe báyìí o, àwọn ẹlẹ́bọ ń ṣòro o, àwọn ẹlẹ́bọ ń ṣèta o, àwọn ẹlẹ́bọ ń ṣe ifá o, àwọn kí ló dé? Kí ni problem yín? Kí ni problem yín? Kí ni problem yín? Àbí yín ni ẹ ti kéwú kéwú yín tẹ́ fi ń bọ́ àwọn ọmọ ẹ fèsì wọn ní ìsìn mọ́ṣáláṣí lẹ kọ́ fún lẹ kọ́ kiri, bẹ́ẹ̀ ẹ̀ ń kọ́ gbogbo ẹ̀ kiri. Kò wá sẹ́nì kankan nínú ẹ̀yin àfa àtẹ̀tẹ̀ lè sọ pé ẹ jẹ́ ká dá ilé iṣẹ́ kalẹ̀, kó tiẹ̀ ṣe pé àwọn ọmọ Ìsìláàmù ẹgbẹ́ yín náà lẹ kó síbẹ̀, wọ́n á náà ṣe kan. Mo fẹ́ bi yín, mọ́ṣáláṣí tí gbogbo ẹni mélòó ló ń kírun nínú mọ́ṣáláṣí tó ń kọ́ fún yín? Ẹni mélòó? Nítorí pé tóòtọ́ ọ̀rọ̀ bá délé ká bára wa sọ, òun lọpọlọ yín ṣe máa ń bóyá ó máa ń ṣe overeating ni, bóyá ó dẹ̀ máa ń ṣe kinní ni, kò yé mi. Nítorí pé tá a bá ń bá yín sòótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ yẹn máa ń jó yín lára, ó dẹ̀ máa ń korò lára yín ni. Ẹni káwọn ọmọ lọ lé kéwú, wọn kéwú kéwú tí wọ́n ké yìí, wọn ò lè fi ṣiṣẹ́ lọ́ndà government. Kéwú tí wọ́n ké yìí kì í ṣe pé wọ́n lè fi teach, àbí tó bá kàwé mọ́ ló lè teach. Arabic school mélòó ló wà nílẹ̀ Yorùbá yìí tó ṣe pé gbogbo àwọn ọmọlé kéwú tẹ̀ ń generate lọ́dọọdún tí wọ́n lè ṣiṣẹ́, tíṣẹ́ lè kárí gbogbo wọn? Ẹ sọ fún wa ká gbọ́. Tá a bá wá ń bá yín sòótọ́ ọ̀rọ̀, ó máa máa le lára yín. Ẹ̀ lóbìnrin lásán lásán, àgbẹ̀yìntọ́ lásán lásán. Obìnrin lèmi lóòótọ́, àmọ́ sọ́nà tí mo fi ju bàbá ńlá kó àfáà mi lọ ó pọ̀. Kí ni ìran Yorùbá rà nínú gbá yín? Tẹ́ ẹ bá tiẹ̀ ti rẹ́nìkan tí ò wá ti kéwú, tí ò ti sọ̀rọ̀ pé bá pé ọ̀rọ̀ tí ó ń sọ yìí o, tí ò ti bá ti Lárúbáwá lọ, ẹ ti rí pé kò ń ṣe èyàn kankan nínú ayé. Ìran Yorùbá gbọ́dọ̀ gbàtú sílẹ̀ o, by fire by force, by fire by force. Ìran Yorùbá gbọ́dọ̀ gba ìtúsílẹ̀, nítorí pé tí nǹkan bá tó mọ, ó mọ ni. Ibi tẹ́sì ti wá lọ́hùn, ìfẹ́ náà fi ń bára wọn lò. Kí ló wá sọnù láàrin ara tí wọ́n ń bí báyìí? Ṣáwa ṣé country wa nìkan ló máa ṣe pé ẹ̀sìn pín yẹlẹyẹlẹ ni? Ṣé country tiwa nìkan ni? Tá a bá tún wá ń bá yín sòótọ́ ọ̀rọ̀, ó máa máa korò lára yín, ó máa máa ní yín lára ni. Ẹ nímọ̀ yìí tó kàn, ẹ nímọ̀ yìí tó kàn. Gbogbo àwọn òlù tẹ́yìn rí tí wọ́n ń ṣe nǹkan mèremère yẹn, ẹ mọ nǹkan tí wọ́n òru òru wọn gbọ́dọ̀, ó ní àwọn ètùtù tí wọ́n máa ṣe sílùú, ó ní ètùtù tí wọ́n gbọ́dọ̀ ṣe sílùú tí gbogbo ẹ̀ máa máa fi túṣẹ́, tó máa máa tùbà, tó máa máa túṣẹ́. Gbogbo ọjà tí kálukú ń ná káàkiri, gbogbo bá a ṣe ń ná ọjà. Hello.
Hello, ìyá mi, ẹ pé tó.
Ọlọ́run ló ń tò.
Ọlọ́run tó bàjẹ́ fún mi láéláé.
Àmì Ọlọ́run.
Ọmọ mi pọ̀ ọmọ lẹ́nu láti Elédùmarè.
Àṣẹ.
Dákun mọ́ nípa àwọn tiwantiwa àti tiwa tọ̀hún-tọ̀hún, gbogbo àwọn ẹlẹ́sìn kìíní àti ẹlẹ́sìn kejì tí wọ́n á pa kọ́kọ́ gbogbo éka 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 tẹ́lẹ̀ ká fi ń dá gbogbo ẹlẹ́lẹ̀ ká fi dálé tẹ́lẹ̀ fún ọmọ ẹ̀kúnnù ká ríṣẹ́ ṣe ń bẹ̀ wọn ní tèyẹn. Ibi tí ò ní tùmọ̀, wọ́n máa darí, wọ́n máa ra éka éka ilẹ̀ fún ìwé lẹ́yìn éka éka ilẹ̀ táwọn lẹ̀ jaburata tí wọ́n bá fi dálé tẹ́lẹ̀ yìí tá kọ́ nínú ilé yìí tá tó wà nílẹ̀ ibi tó tán tí ó ti tó gẹ́ ilé iṣẹ́ ni kí wọ́n bá wa dálẹ̀ kọjá káwọn tó ń kọ́ lẹ́kọ̀ọ́ jáde ká ríbi ṣiṣẹ́ ń bẹ̀ pé ká kọ́ ni ní kẹ́rù àbí ká kọ́ ni ní Kìrìsìtẹ́nì kìíní kan kọ́ ni yíṣù ibi tá a ti máa róúnjẹ jẹ tí ìdùnnú ti dé bá tẹrú tọmọ olóyè káwọn aláì kò ń sẹ̀sìn kọ́lá nídìí ilé iṣẹ́ ńlá kán bá kọ́ sórí ilẹ̀ tí wọ́n rà kán yẹ kọ́lé ẹ̀sìn mọ́ ilé ẹ̀sìn ti tóbi tó wà ń lẹ̀ mélòó mélòó àfẹ́ tó yẹn mélòó ló ń kírun bẹ́ẹ̀ mélòó lọ sọ́ọ̀sì bẹ́ẹ̀ níta kọ́ ti tó kán bá kọ́lé iṣẹ́ ńlá látọ̀dọ̀ wọn káyé fowó wa ṣòfò mọ́ ẹ̀rọ bẹ́ẹ̀ tó lọ, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ ṣe, àdúpẹ́ gan.
Ìgbà tẹ́ bá rèé kalẹ̀ lọ́ra bí dùn ibù kẹ́kẹ́ tí ẹ̀ má fi kọ́lé iṣẹ́, ṣé ẹ lè fi dáko kó ń jẹ́ pọ̀ ń lù, kẹ́yìn náà dẹ̀ proof pé ẹ̀sìn yìí o, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó kófẹ̀ẹ́ mọ́ra ni. Ẹ gba àwọn èèyàn sí ẹgbẹ́ lébìrẹ̀, ẹgbẹ́ katapila, kí katapila bá yín kọ́ ilẹ̀ lọ́jà burata. Ẹ ṣe kẹ́ ẹ máa ta àwọn oúnjẹ ẹbẹ̀ lọ́dọọdún fáwọn èèyàn. Ẹ gbin ọ̀gẹ̀dẹ̀, ẹ wàrà tí wọ́n fi gé ọ̀gẹ̀dẹ̀ ṣe láwọn country kan, bóyá India ni. Ẹ wàrà tí wọ́n fi gé ọ̀gẹ̀dẹ̀ ṣe, igi ọ̀gẹ̀dẹ̀ táwa ń bẹ́ dànù ń bí báyìí, ẹ wàrà tán fi ṣe. Ẹ àti nẹ́sìn àti gbọ́ pé wọ́n ti mẹ́sìn wá dẹ̀ ti ní solution ló kù nínú ọ̀rọ̀ wa, solution ló kù. Gbàtà yìí kan bá ń generate lábẹ́ pé ẹ̀kọ́ lè kéwú, ẹ̀kọ́ gbọ́, ẹ̀ka wo gbogbo àwọn ọmọ tẹ́ ń sọ pé ẹ̀ ń produce náà, kí ni kókó, kí ni wọ́n fi ń ṣe? Ẹ́ kí ni wọ́n fi ń ṣe? Àbígbà tó wọ́n bá jáde tẹ́ ní ẹ kán lọ ṣaṣojú lé kéwú eléyìí, kán lọ ṣaṣojú, èló lè ń san fún wọn lówó oṣù tó gbé bùkátà wọn? Èló lè ń fún wọn ló lè bọ́yàwó, ló lè bọ́ ọmọ? Ẹ́ àwa mú tán, gbogbo wọn wá di gẹ́rígẹ́rí, wọn á di gọ́rùgọ́rù, wọn á di gábẹ́gábẹ́ kiri ìlú. Ṣe bọ́wọ́ tó bá dilẹ̀ òun lè ṣùn bẹ̀ lọ́wọ́ ẹ̀? Ọwọ́ tó dilẹ̀ òun ni èṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo orú nǹkan yìí tó bá yẹ pé ẹ bá ní organisation kan tó yẹ pé gbogbo yín gbọ́ra yín yé, ìṣètì tẹ́lẹ̀ gádò owó jọ láàrin ara yín, gbogbo díìnì díìnì àtòníṣẹ̀ṣe náà, nítorí ìta àṣọ ìkòsẹ́ni tí ò bá wí, kí gbogbo yín gádò owó jọ pé bẹ́ẹ̀ ṣe sọ ókè o, Kìrìsìtẹ́nì o, mùsùlùmí o, oníṣẹ̀ṣe, ẹ gádò owó jọ láàrin ara yín, ẹ dá oko lọ bìbà, ẹ kó fún security síbẹ̀. Gbogbo wọn ń jínigbé lẹ́nu, wọn ń jínigbé lọ́la. Tí security bá pọ̀ lórí ilẹ̀ tẹ́ dáko lọ rẹpẹtẹ, wọn náà ìrìpọ̀ ọmọ ejò òun ló ń jọmọ ejò níyà. Kí ilẹ̀ tẹ́ bá kọ yẹn kó wá wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé by team by team by team ni. Àwọn kan máa ṣiṣẹ́ lóru mọ́jú, àwọn kan máa ṣiṣẹ́ lọ́sàn-án mọ́jú, àwọn kan máa ṣiṣẹ́ nírọ̀lẹ́. Kẹ́ ẹ wá ṣe bẹ́ẹ̀, kó ń jẹ́ pọ̀ nílùú. Òdìgbà tẹ́ ẹ bá sọ pé kẹ́nìkan wá ṣẹ̀sìn yín, kálukú ló lójú, kálukú ló ní làákàyè, àmọ̀ yìí tó kàn láti ṣe nínú ayé wa. Ẹ ẹ̀sìn ẹ̀sìn ẹ̀sìn, ẹ kàn ń polongo ẹ̀sìn ní ẹ̀sìn tá à ń polongo tẹ́bi ń pàlú. Ṣé báwọn bí ṣe ṣe é nìyẹn, àbí Jésù ló ṣerú ẹ̀? Àbí báwọn bàbá ńlá kú wọ Ọ̀rúnmìlà? Ṣé báwọn Ọ̀rúnmìlà, bàbá ńlá kú Ọ̀rúnmìlà, ìgbà ayé àwọn Ọ̀rúnmìlà kò sí pọ́n ń jí wa gbé, wọ́n ń jí wa pa báyìí o. Bẹ́ẹ̀ dẹ̀ nígbà táwọn ànábì wà, wọn ò jí wọn gbé nílẹ̀ Saudi o. Àmọ́ bóyá rú ètí ẹ̀wà ń bẹ̀ bí òsì nkúdọ̀ ọ̀dẹ̀ iṣẹ́ bí mi tilẹ̀ tí wọ́n ń bíbà yìí là ń sọ̀rọ̀. Àwọn tó ń bá tún gbìyànjú sí pé wọ́n lọ dá oko, wọ́n máa pa wọ́n sínú oko ni. Ẹ̀dẹ̀ ń sọ pé ọmọ yẹ́ẹ̀sì ni yín, ọmọ yẹ́ẹ̀sì, ọmọ yẹ́ẹ̀sì. Àlùkùrá níṣẹ́ ẹ̀ṣẹ̀ làákàyè ni àwọn tẹ́ ń pè mọ́ra yín, apààyàn làwọn eléyìí, apààyàn ni wọ́n. Wọ́n á ṣe bísímìlá Allahu Akbar. Ṣé mélòó nínú yín ní Islam nílẹ̀ Yorùbá tó sọ wípé nǹkan nìkan lòun fẹ́ máa bàjẹ́? Ká sọ pé ẹ̀ ń fẹnu ba yí ara yín jẹ́, ẹ̀ ń fẹ̀mí ba yí ara yín jẹ́. Èwo ni physical tẹ́ ẹ ṣe tẹ́ ẹ sọ pé òkè o, wọ́n gbin oko, ẹ bá lọ síbẹ̀, bóyá ẹ lọ gé pákí lórí ni? Èwo ló lè ṣe bẹ́ẹ̀ nu yín? Ṣe bọ́mọlúàbí ló hàn lára ti yín? Ẹ wá wọ àwọn ọ̀ràn kan káwọn bá nǹkan ní nǹkan jẹ́ ni. Bọ́n ṣe fẹ́ gbalẹ̀ onílẹ̀, òun làwọn dúró fún. Tá a bá wá ń sọ, ìbá sọ pé ọmọ ìyá yín ni wọ́n nú ẹ̀sìn. Wọ́n ń ṣe ọmọ ìyá tèmi o, wọ́n ń ṣe ọmọ ìyá ti tèmi nínú ẹ̀sìn rárá rárá rárá. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Mo dángájíá, mo sì édè, ọkàn tèmi balẹ̀. Wọ́n ń ṣe ọmọ ìyá tèmi nínú ẹ̀sìn o. Àǹfààní wà fẹ́ni bá fẹ́ pè wọlé o. Àǹfààní wà láti pè wọlé o. Mo ti ṣí ojú òpó sílẹ̀ o. Wọ́n ń ṣọmọ ìyá tèmi nínú ẹ̀sìn, nítorí pé gbogbo àwọn tá à ń sọ yìí, wọ́n ń tàbùkù bá Ìsìláàmù ni. Tá a bá rẹ́ nìkan tó dìde tó wá ń sọ̀rọ̀ nípa rẹ̀, ìyẹn lè máa sọ pé ó tàbùkù bẹ́sìn yín. Àwọn tí wọ́n ń górí èèyàn, tí wọ́n ń kidnap, tó ń gba ransom, àwọn yẹn ò tàbùkù bẹ́sìn yín rárá. Látara òótọ́ ọ̀rọ̀ tá ẹ̀ fẹ́ gbọ́, wọ́n ń dín yín ní jẹ business yín tẹ̀ ń ṣe, àbí wọ́n ń dín yín lọ́nà jẹ business yín tẹ̀ ń ṣe, àbí ẹjọ́ ń pín owó tó ń gbà ní, àbẹ́ ẹ mọ̀ wọ́n rí. Tá a bá ti sọ̀rọ̀ àwọn tó ṣe pé bá pọ́n kidnap wọ́n ṣe orí àfáà mi báyìí, ó máa tẹ̀lé ni. Wọ́n máa wò pa kí ni ẹ ẹ ẹ ọmọ yẹ́ẹ̀sì àwọn ni. Àníkan ṣe voice note, irú voice note yìí ò ṣe é play lórí ìkíní rárá. Tá a bá sọ pé amukun mẹ́kọ̀ọ́ lẹ́yìn alákatakítí ẹ̀sìn àṣìṣọ àlọ́ sọ pé ẹ wọn ò bá bó ti alábẹ́ bó ti wù kó rí, wọn ò bá máa pààyàn, wọn ò bá máa jíyàn gbé, Wọn bá máa gba ránsọ̀, ọmọ ìyá àwọn ni wọ́n nínú ẹ̀sìn. Ṣé ẹ rí pẹ̀lú àáfàá bẹ́ẹ̀ tá a bá rí, ó yẹ kéèyàn so mọ́gi ni. Hello.
Hello, alájà, mo kí yín o, ẹ kú ètò.
Ọlọ́run ló ń tọ́. Káàbọ̀ sórí ètò.
Ẹ kú iṣẹ́ takuntakun sẹ́ẹ̀.
Yes sir.
Ẹ jẹ́ má bínú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ, torí èmi gbọ́ lẹ́nu lára àwọn àáfàá tí wọ́n sọ wípé tí wọ́n bá rí mùsùlùmí tòfà tó jẹ́ Muslim tó ń ṣe nǹkan ibi, tó ń pààyàn, tó ò dáa, àbí tó wá rí ẹlẹ́sìn mọ́lé tó jẹ́ kìrìsìtẹ́nì tó dáa, wípé ó pè káwọn tẹ̀lé ẹlẹ́sìn àwọn tó ń ṣe nǹkan aburú yẹn. Ẹ jọ, ibo ló wà nínú àlùkùrán àbá yẹn?
Èmi ò gbọ́ rí o, èmi ò tiẹ̀ rírú ẹ̀ rí, kò sí.
Ẹ̀yin o.
Ó yá.
Ọ̀rọ̀ yẹn sọ yà mí lẹ́nu, mo gbọ́ lẹ́nu àwọn kí lórúkọ Mọ̀fí ló sọ, Mọ̀fí Ìwó tó lóun, Mọ̀fí Ìwó òun ló sọ. So ó yà mí lẹ́nu pé mo lè gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn, ó fi ṣe wáàsí ni o. Àwọn dìbìrì, àwọn òpònú dẹ̀ jókòó tì wọ́n, dẹ̀ ń gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn ní etí. Ṣó yẹ ká rírú ẹ̀? Ṣé ẹ ẹ̀kọ́ tí mo sọ?
Mo gbọ́. Ṣé mufti wo, mufti ìlú wo sọ̀rọ̀?
Ìmọ̀ wà ní àlùkùrán tẹ́bẹ́ yìí náà lè bá wa kó tẹ̀jáde ní àlùkùrán pé táwa rí ọmọ.
Èmi ò rínú Kùránì o. Àwọn àáfàá tó ké Kùránì dáadáa, tó ń mojú ẹ̀, tó ń mẹ̀yìn ẹ̀, wọ́n máa pè wọlé. Èmi ò gbọ́ rí. Àti pé tí mufti wo bá ń sọ̀rọ̀ ẹ́, tí mufti wo bá ń sọ̀rọ̀, mufti wo kò jíṣẹ́ tọ́lọ́run tànábì o. Ìfẹ́ ẹnu ló fi ń sọ̀rọ̀ kí ìlú lè dàrú. Ṣé ẹ mọ̀ pé jọ títí ẹ̀, ìjọ tàhún ni tàhún. Èmi ò dẹ̀ mọ̀ tún mọ́ tàhún. Ìjọ tàhún ló pe rẹ̀. Ọ̀tọ̀ ni pé èèyàn jẹ́ pure Muslim. Ṣé ẹ mọ̀ pé tí gbogbo èèyàn bá ń sọ̀rọ̀ lọ́wájú, ẹ̀yìn ní títí ẹ̀, ó dẹ̀ ti ráwọn èèyàn káàmpù tó ń gbọ́ tiẹ̀, ó ti yé. So ọ̀rọ̀ títí ẹ̀ yẹn, àmọ́ ni kò má rẹran. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ohun tó ẹ bá ní, tẹ bá ń gbọ́rọ̀, ẹ bá rí program ẹ lọ́nà, ẹ tètè stroll ẹ. Èmi ò tiẹ̀ ń gbọ́, torí gbogbo ohun tó máa sọ kì í ṣe ohun tó máa bá títa yé mu. Ó ti yé. Ẹ ṣé gan sir, God bless you. Ṣọ́rọ̀ nìyẹn. Tí mùsùlùmí ẹgbẹ́ yín bá ń ṣe, tó bá ń ṣe ohun tí ò dáa, tó ń ba ayé jẹ́, tó ń bọ̀run jẹ́, tó ń ba tèèyàn jẹ́, tó ń pààyàn, irú báwọn pààyàn pààyàn gẹ́rígẹ́rí ṣe wà yẹn, kí mùsùlùmí máa kúrú wà yẹn, kẹ́ ẹ wá rí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tẹ́ ẹ gbógun tì lẹ́nu, tẹ́ ẹ náà ta yín ni wọ́n yìí, kán máa ṣe dáadáa, kán máa pèsè, kán máa ṣe dáadáa fọ́mọlàkejì. Ẹ wá sọ pé ẹ gbọ́dọ̀ tẹ̀lé irú àwọn yẹn bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ gbà wọ́n lọ́mọ ìyá. Mùsùlùmí ẹgbẹ́ yín tó ń hùwà wèrè yìí, òun ló yẹ kẹ́yìn gbà lọ́mọ ìyá. Ẹ kọ́kọ́ gbé sọ́pọlọ, ẹ gbé sí làákàyè, nítorí pé onílàákàyè làwa tọpọlọ wá ṣiṣẹ́. Ìran Yorùbá, ìran tó ṣe pé ìran tí ò fẹ́ ìnira ni. Gbogbo wọn kọ́ ni wọ́n jọmọ Yorùbá, àsáwọ̀ ni wọ́n. Nítorí pé ẹni tó bá jọmọ ọkọ Yorùbá dáadáa, ó gbọ́dọ̀ ro làákàyè pé ohun tóun fẹ́ sọ yìí, àwọn míì náà dẹ̀ máa wà náà tí wọ́n ń gbọ́rọ̀ yẹn, tí wọ́n mọ̀ pé ohun tó ń sọ yìí ò dẹ̀ da o, bò ó kú bọ́n ṣe fẹ́ sọ fádarí wọn, ó kú bọ́n ṣe fẹ́ sọ tó ní wọ́n ti sọ wọ́n di Ọlọ́run. Ṣáwọn tó yẹ pé tó bá tiẹ̀ ti ń sọ̀rọ̀ tàṣẹ-tàṣẹ ni, wọ́n bá ti ń fọwọ́ gbá ohun tó wà níwájú wọn báyìí, tàṣẹ-tàṣẹ ni. Ó dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìámọ̀, ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, nítorí wọ́n sọ pé ẹnu ò ní lè sọ̀rọ̀. Gbogbo ohun tó bá máa sọ̀rọ̀ náà, torí ibi tẹ́ ẹ ti máa lọ bá ẹlòmíì, ẹ máa wò pé ah, ládùúrú bó ṣe sọ pé báyìí ni nínú ayé, ládùúrú bó ṣe gbé gbogbo eléyìí lárugẹ, irọ́ dẹ̀ ni. Hello.
Hello, Ella.
Ẹ káàbọ̀ sórí ètò láti France.
Ẹ káàsán mà.
Ẹ ra mà.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ ṣe mí ní favour kan.
Yes.
Ṣe rí máa tí mo sọ pé kẹ́ ẹ block yẹn. Ustaz àbí kí ló pe rẹ̀?
Ok, ṣé London comment ń bíbà?
Ó ti wà lórí program. Ẹ jọ̀ọ́, ẹ bá mi block ẹ. A ní ìdírú, a ní ìdí vibe máa yẹn.
Ṣé Ṣadégún wà?
Yeah.
Ah, èmi ò tiẹ̀ tí rí pé ó ti dé bí òkè. Tí n bá ti rí, màá block ẹ̀ dànù. Mi ì tí rí.
Ẹ ṣé gan.
Yes ma, God bless you. Hello.
Ah, salamu alaikum afa ẹlẹ́yà.
Wa aleykum salam.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹlẹ́yà, ojú òní tì í.
Àmì Ọlọ́run, àṣẹ.
Kò ní rẹ̀yìn.
Àmì, àṣẹ.
Ẹ lọ́dọ̀ tèmi ni mo fẹ́ sọ ọ́ sí mi o. Kò ṣe pé bí mo fẹ́ dá sétò yẹn ṣàn án, because wọ́n ní kò sí báyẹn máa ṣe bòlò tí ò ní rún gbẹ kò sí.
Ah. Hello.
Salaam alaikum.
Wa aleykum salam.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Ẹ̀ẹ́dẹ̀kú bẹ́ẹ̀ yín rìn láìsí wa. Ọlọ́run bá máa fún yín ṣe.
Àṣẹ.
Ẹlẹ́yà, ẹ fi wọ́n lẹ̀, àtàwọn tó ń mẹ́sẹ̀gì yín tó ń sọ oríṣiríṣi. Èèyàn tó bá mọ̀ pé òun nídìí ọmọ ìyá òun nínú ẹ̀sìn, ẹni kó kẹ́rù ẹ̀, kó kó àwọn ẹbí ẹ̀, kó máa gbọ̀nà Arabic country lọ. Everybody náà ló rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan yẹn gan ṣẹlẹ̀ sí èmi gan tí mo bẹ yín sọ̀rọ̀ yìí. Ẹ̀gbọ́n tèmi tẹ́ pé àwọn oníṣòkòtò péńpé ni wọ́n. Ọmọ first born ẹ̀ is ọmọ yẹn, tọmọ ìbáyọ̀ ẹ̀ṣẹ̀ máa pé 19 years sí 18 years lọ́mọ yẹn. Nínú àwẹ̀ tó ń ṣe lọ yìí, wọ́n ti ọmọ yẹn lọ sílé ọkọ. Ọmọ 18 years, ọmọ yẹn ó jẹ́ ìparí secondary school ni. Tẹ bá dẹ̀ mọ̀ nǹkan tó ń jábọ́ lórí ọmọ yẹn lẹ́nu ọmọ yẹn, ẹ fi pé bí a private school kan ló lọ nílùú òyìnbó. Mo bá brọ́dà mi yìí fà á fà á fà á fà á fà á, ọmọ yìí àkọ́bí yín lélẹ́yìí. Ẹ ẹ kan àwọn fẹ́ ṣe ní ṣe ìtọ̀nà yẹ̀sẹ̀ Islam, àwọn fẹ́ ṣe kinní kan bọ́ bá nàbí ní kan bá wọn tó kan bá wọn ṣe ní ẹ̀mú inú bí mi. Dèní ìyá àti àtijọ́ máa sọ láti fún nǹkan tó ń ṣe àwẹ̀ ọmọ 18 years. Mo sọ fún wọn, ọmọ yìí ọjọ́ ọ̀la yìí lélẹ́yìí, eléyìí ti first born yìí ni, ẹ jẹ́ kọ́ ọmọ yìí kó tiẹ̀ débì kan kẹ́tọ́ sọ pé ẹ fẹ́ tì í lọlé ọkọ. Ṣé ìdílé ayé yìí ṣe rí náà ni? Kí ló àwọn bíbù yìí wọ́n ti fẹ́ balẹ̀ ayé jẹ́. Wọ́n ti ìwé ilé ìwé iṣẹ́ sì mọ́. Wàhálà ẹ̀kọ́ lójú tèmi àtàbílà kọ́nà dájú bí kọ́tìsì ló rí lójú mi. Ẹ̀ẹ́dẹ̀ ẹ máa píríṣì gbogbo àwọn nǹkan tí ò sínú Kùránì mọ́, ẹ̀ẹ́dẹ̀ ẹ máa fà á jáde bóyá wà nídìí Christian, bóyá wà lọ́dọ̀ Christian náà lè wà lọ́dọ̀ Muslim. Èyí náà máa wò. Ẹ wo nǹkan tí nǹkan tó bá wọn nìkan máa sọ. Ẹ tiẹ̀ kẹ́dà tó dá pé tí ẹ̀kọ́ bá ẹ má tiẹ̀ wẹ̀yìn rárá.
Èmi ò tiẹ̀ rí tí wọ́n Torí mi ò ń ṣẹgbẹ́ wọn.
Àwa ń follow yín o. Àwa ń follow yín gidi gan.
God bless you, sir.
Àwa ń follow yín.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan.
Yes, sir. Ó yá, ẹnì sọ́nlẹ̀, my brother. Hello, hello, hello.
Hello ma.
Ahẹ́n, ó yá, ẹnì sọ́nlẹ̀ ẹnì kan tó bá ti wọlé sí màmá kọ́ ti ẹnì ṣó.
Hello, ma. Alright, ìyá mi, ní tí mo kàn tiẹ̀ fẹ́ sọ ló ní ṣókí ni. Then mo kàn tiẹ̀ kọ́kọ́ fẹ́ ṣe báyìí before anything, kí tó sọ anything. Mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún yín náà pé kò ní rẹ̀yìn.
Àṣẹ.
Gbogbo ibi tí owó ti ń wọlé lọ́tún sósì sọ́wọ́ yín, ibẹ̀ ò ní gbẹ.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ, àṣẹ.
Gbogbo iṣẹ́ ọwọ́ yín kò ní dàrú.
Àṣẹ, àṣẹ.
Ṣe rí inú ṣọ́ọ̀bù yín tí mo ti rí tẹ́ fi ń tajà yín níwọ̀nba ní ṣókí ẹ̀rọ rántí yẹn kẹ́ tó mọ̀ pé láṣẹ Ọlọ́run ẹ̀gbọ́n máa ní complain ní Nàìjíríà tó máa lọ́mọṣẹ́ tó máa bá yín tajà lọ́tún lósì láṣẹ Ọlọ́run.
Àṣẹ. Àmì, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Ẹlẹ́yà, ṣé mo reason why tí mo ṣe ń ṣàdúrà fún yín?
Mi ì tí ì mọ o.
Èmi ò tí Ọlátòrewájú Ọlájúwọ̀n lórúkọ mi. Ẹ rí i pé mo kì í ṣe Ràhímì ní ṣe Nọ́jímù, mo dẹ̀ ṣe Jamiu Ọlátòrewájú Ọlátójúwọ̀n lórúkọ mi. Àwọn ò kì í ṣàdúrà fún yàn, bọ̀tá tí àdúrà bá jáde lẹ́nu wa, ẹlẹ́yà, ẹ ṣẹ́rí dètè ní ẹ̀kọ́ lẹ̀, ẹ máa pè mí padà, ẹ máa sọ pé Mr. Ọlárẹ̀wájú, mo ti ní complaint tí mo fa àwọn èèyàn tí tọ́ bá mi tajà lọ́tún lọ́sì.
Olúwa o. Ká ṣe ọ̀run
Ẹ̀kọ́ dètè ní ilẹ̀, ó máa happen.
Àmín, àmín, àṣẹ.
Ṣé mo reason àti ṣe wá, ẹ mọ reason ṣé mo reason àti wá ń ṣàdúrà fún yín? Ìgbà míì báyìí tí bá sùn, tí bá jí, tí bá rò ń pa ilẹ̀ Yorùbá, tínú mi bá bàjẹ́, tí bá tún rántí ọ̀rọ̀ yín, inú mi tún máa ń dùn, máa ní confidence. Ẹ mọ reason àti mo ṣe ní confidence? Ẹ mọ reason àti mo ṣe ní confidence, ẹlẹ́yà?
Mò ń gbọ́.
Mo máa ń ní confidence torí pé mo wò pé ó dà pé gbogbo ilẹ̀ Yorùbá ti fẹ́ parun, but all of a sudden, ọba aláwùrà bí kò tún gbórú ẹ̀yìn báyìí dìde. Ah, orí mi máa ń wú ni.
Program yìí tẹ́ bá ṣe tán, mo lè wo lẹ́mẹ̀ẹ́ 1 billion. Program yìí tẹ́ bá ti ṣe tán báyìí, mi máa ń wo, máa ń tún wò bí ẹ̀mẹ́jọ, máa ń wò lọ ni. Inú mi máa ń dádùn bí iṣẹ́ mi pé ah, ẹ̀rọ àmọ́ tó wá fọ́ọ̀nì bẹ̀ ṣé wá láwọn ọmọ ilẹ̀ Yorùbá tọ̀ ní làákàyè tó jẹ́ àwọn ọmọ àlè kan ẹ̀ tó máa ń bìlí pé àwọn ṣì ń wá nọ́bì káàkiri, àwọn wá Jésù Kristi wèrè wọn kiri tó sọnù. Orú èyí báyìí sí wọn tí máa rí bí ànábì, wọ́n sì ń wá ànábì kan tó máa yọ lójú ọ̀run, tó ní irùngbọ̀n funfun, tó máa wọ aṣọ funfun bíi Jésù, tó máa wọ nínẹ̀ funfun, tó máa máa bọ̀ látọjú sọ́nà. Àwọn ọ̀dẹ̀ tó ní làákàyè, ó ti yé. So inú mi tún máa ń dùn pé ẹ wá jóbìnrin nílẹ̀ Yorùbá tó ń jáde, tó wá ń liberate gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lóbìnrin lọ́kùnrin, pẹ̀lú gbogbo àwọn ẹlẹ́hàá tó ti há sílé, tó ti bọpọlọ wọn jẹ́ sílé ọkọ wọn. Ẹ ẹ ẹ ẹlẹ́hàá, ẹ jẹ́ ká gbé wò, ẹ jẹ́ àgbé wò. Obìnrin mélòó nílẹ̀ Yorùbá ló jáde níbẹ̀ yìí ṣe jáde tẹ́ bá tó tọrọ tẹ́ jẹ́ kó yé wọn pókè Yorùbá mùsùlùmí, Yorùbá Kìrìsìtẹ́nì, nǹkan náà ni wá. Ẹ má yẹ ká jà, ẹ má jáde ẹ̀sìn sílẹ̀. Ẹ ronú bí ọmọ Yorùbá, ẹ má ronú bí àwọn people yìí. Kàkà káwọn obìnrin wá ṣe bẹ́ẹ̀, ẹ mọ táwọn obìnrin wa máa ń ṣe ni tó bá bọ́ sórí social media, àwọn wèrè bó ṣe máa rówó gbà lọ́wọ́ àwọn ọkùnrin tó máa fi ra iPhone 15, iPhone 14, bó ṣe máa ra Brazilian hair, bó ṣe máa rówó gbà lọ́wọ́ ọkùnrin tó ṣe máa fún rọ wọn fún gbófurọ wọn tó máa ga. Ọpọlọ táwọn wèrè obìnrin wa nílẹ̀ Yorùbá tó ní nìyẹn, wọn ní làákàyè. Ọ̀lẹ́ à eléyìí ṣe pé bóyá ọ̀rọ̀ èébú ní 100% gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lóbìnrin, mo lè sọ fún pé 95 ìrònú wọn tó wà ní brain wọn, àwọn olùṣì àtìyàwó ilé àti married woman àti single mother, bí wọ́n yẹn máa rówó gbà lọ́wọ́ àwọn bọ̀dá wa tó ti di wèrè sígboro, tó mú ògógóró, tó ti máa ra iPhone 15, tó ti máa ra Brazilian hair, àwọn olùṣì bọ́ yẹn máa gbowó lọ́wọ́ ọkùnrin tó yẹn máa fún fùrọ̀, olórí burúkú ni wọ́n. Nǹkan tó ń rí rò nìyẹn. So tí bá wá rí yín báyìí, máa rí bí òṣàlẹ̀ Yorùbá, ẹni tó máa liberate wá nílẹ̀ Yorùbá, ẹni tó máa mú ìfẹ́ wá ní ilẹ̀ Yorùbá tí gbogbo àmà rẹ́ pọ̀ láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. So inú mi máa ń dádùn sí àrídùnnú ni yín, àrídùnnú ni yín. So gbogbo àáfàá tó bá ń dẹmọ, gbogbo àwọn àáfàá tó bá ń dẹmọ lọ́tún lósì, a máa nà ya wọn fọ́ lójú, because time yẹn ń bọ̀ látòkè ní gbogbo diaspora. Tá a bá bínú wọlé, tá a bá ti wá sí Nàìjíríà yẹn, ṣé wọ́n sọ pé jàgínníjàgan làwọn àwọn ọmọ tí ìmọ̀ tó ń bọ̀, àwọn tó gbé Australia, New Zealand, Russia, China, tá a bá bínú wọlé tán, Nàìjíríà yẹn ò ní jọ gba gbogbo wa mọ́. Nàìjíríà yẹn kò ní gba gbogbo wa mọ́. A máa ń na àfáà mi báwo, à ń na etí ẹ̀yà ọ́ làwọn níwèrè lórí báwọn ṣe fi pa àwọn níbọn, táwọn fẹ́ fi jà ní tí ogun bá bẹ̀rẹ̀. Ọmọ nǹkan tẹ́lòmíì ní ṣètò pé gbogbo àwọn kì í sọ̀rọ̀, a máa ń dákẹ́, a máa ń dákẹ́, a máa wòye àwọn ọ̀ràn, wọ́n máa ṣe bí olórí burúkú, wọ́n máa ṣe bí olòṣì. Ẹ wọ́n máa ní àwọn ṣẹ̀ṣe tutù, àwọn Kìrìsìtẹ́nì tutù. Kò sẹ́ni tó tutù o. Ntí everybody máa jẹ là ń wá. Tó bá dàrú tán, ẹ máa mọ̀ pé àwọn èèyàn kan burú, ọ burú jù àwọn mùsùlùmí lọ. But ntókọ̀ máa ń dùn mí ni pé wọ́n ní tá bá sọ̀kò sọ́jà, ará alẹ́ ẹni ló ń bá. Àwọn àfáà olóṣì, olórí ọ̀dọ̀ọ̀dọ̀, àwọn olóòórùn àdàràdà, àwọn oníbẹ̀lẹ́nu yìí tó máa ń tọ́ níkùn bí ikùn olòṣì, bí ikùn màlúù. Tá bá ní ká nà wọ́n lẹ́gba, ó dàgbà tá à ná àwọn bàbá wa lẹ́gba náà ni, because Yorùbá ni wọ́n kó tó di pọ́n jẹ́ mùsùlùmí, kó tó di pọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, Yorùbá ni wọ́n. So Yorùbá yẹn là ń wò mọ́ ìyá wọn lára, Yorùbá yẹn là ń wò mọ́ ìyá wọn lára. Tí ò bá sí yẹn, à ń nà wò, à ń nú àfáà mi di olórí burúkú, à ń là kọ́ mọ́ ìyá wọn lórí táàrùn wọn ṣẹ́. Wọ́n dẹ̀ ń bá wọn sọ láti jọ ọjọ́ pé ẹ jẹ́ ká mú ilé ayé yìí jẹ́ kó easy, kí Nàìjíríà kó rójútùú, kó ráyè, kí ilẹ̀ Yorùbá gọ́gọ́ kí lọ síwájú lọ. Ẹ jẹ́ ń ṣe bí olórí burúkú. Èyí wèrè tó gbèbẹ́ sẹ́nu tó ń pè ní kinní kan lu wò tó ti bẹ́ẹ̀ wà lẹ́nu ẹ̀ bí olóṣì báyìí. Ọlọ́run ló mọ irú àwọn ìyàwó tó fẹ́ irú àwọn yẹn bẹ́ẹ̀ gan pàápàá, kó tiẹ̀ yé mi. Àgbàlagbà tó yẹ kó tó lé, àgbàlagbà tó yẹ kó tó lé ẹ kó wàásù ìyìn rere Ànábì Isa àbí kí wọ́n pe Ànábì Muhammed, kó wàásù tí gbogbo agan àwa tàtẹ̀ fẹ́ gbẹ̀sìn gan ká tún gbẹ̀sìn. Olórí burúkú tí ó ń pèpè sẹ́nu ogun ìlú ìwé yẹn, a máa wá bá ìyá ẹ̀ ń bẹ̀. Tá bá mu ànínà, a kò máa da omi ìtọ̀sí lórí pé ó dà pé olóṣì ni ẹ, ó wake up tó ṣe bí olóṣì. Ẹlẹ́yà, èmi máa gbàdúrà fún yín lẹ́gbẹ̀ẹ́ kan, a máa gbàdúrà fún yín. Omi ìtọ̀ la máa dà sí ìyá wọn lára, gbogbo láwàlí a máa dàtọ̀ sí ìyá wọn lórí. Àní nà wọ́n, àní pa wọ́n.
A máa máa tọ̀ bá, a máa yàgbẹ́, a máa lọ gbogbo sọ́kàwé Nàìjíríà, a máa ní group kan, a máa máa gbọ́ngbẹ́, a máa máa dà sí ìyá wọn lórí. Ibẹ̀ ló tó máa mọ̀ pé Nàìjíríà ti dàrú sí. Ọlọ́run tó máa ṣẹlẹ̀ ní ẹlẹ́à. Plan yẹn wà dáa kúrò ayé ń bọ̀ Nàìjíríà, because ibẹ̀ yóò ní gba gbogbo wa, ilẹ̀ Yorùbá yóò ní gba gbogbo wa mọ́. À ń bá wọn sọ, wọ́n ṣe bí olórí burúkú, wọ́n ṣe bí olórí burúkú. Sẹ́yìn nìkan ni mùsùlùmí ni léni lọ́la, léni lọ́la. Ẹ jẹ́ ká ronú bá ṣe máa develop ilẹ̀ Yorùbá, báwọn graduate, àwọn ọmọ wa tó yẹ law school, tó ní suffer, tó máa róúnjẹ jẹ, tó máa ríṣẹ́ ṣe, tí dùnú máa wà, tí ò ní sí single mother, táwọn obìnrin wa ò ní ṣiṣẹ́ olóṣó mọ́, tí gbogbo ilẹ̀ Yorùbá máa dùn, ilẹ̀ Yorùbá máa dùn, oúnjẹ máa surplus, a máa máa ṣe nǹkan ọ̀gbìn. Àwọn olórí burúkú àfa jàtijàti rádaràda wọ̀nyẹn, wọn ò ronú yẹn ẹ́, àbí kọ́ máa gbọ́tẹ̀, kọ́ máa ní Jésù ju ànábì lọ, ànábì ju Jésù lọ. Kí ló kàn wá pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe?
I wonder o.
Ẹ́?
I wonder.
Káwọn afa yẹn kọ́ ṣọ́ra gan o, because plan tó ń bọ̀ ń sìn, àwọn fi pa àwọn ní plan ti wa kọ ní díẹ̀ nu plan wa bó sílẹ̀ yẹn. A máa máa lọ kó gbogbo sọ́kàwé Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo sọ́kàwé tó ti yàgbẹ́ ìgbẹ́ bíi 5 years, a máa lọ máa gbọ́n. Ẹ wò ó, a máa fi mọ́tò gba, a máa máa dà sí àwọn lórí gbogbo ibi tó bá ti ń tọ́ ti ṣe bí wèrè, a máa fọ́ gbẹ sí àwọn lára.
Ah, wọ́n nígbẹ̀ ń bọ̀ o.
Kò ní sí ṣọ́ọ̀ṣì mọ́, kò ní sí mọ́ṣáláṣí mọ́. Gbogbo ibi tó bá ti ń ṣe wáàsí, a máa máa fọ́ gbẹ sí àwọn lára.
Chai.
Àwọn ọjà wọn Ọ̀dà tí àwọn fi pa àwọn làwọn burú, èyí àwọn ò burú kankan, wọ́n kàn tẹ̀ mọ́ ni.
Chai, chai, chai.
Àwọn oníbàwọn lo kùrìsíù àbá nǹka kùrìsíù kankan àdìgbò ìgbẹ́ ni ẹ̀ka bá dàgbẹ́ sí ìyá ẹ̀ lójú, orí ẹ̀ máa tẹ̀, tọpọlọ ẹ̀ máa fẹ́.
Ó ṣòṣì
Ó dà kó lóṣì ní gbogbo àwọn àfáàtọ̀ ní làákà yìí. Ẹlẹ́yà, èmi ò fẹ́ sọ jù báyìí lọ.
God bless you.
Ọlọ́run á máa gbé yín lọ́wọ́ sókè.
Ìtẹ́jẹ́ ti sọ yìí, àmì àṣẹ.
Ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àpò.
Àṣẹ, àṣẹ, àṣẹ. God bless you, my brother. I really appreciate you.
Ẹ ṣe gọ́mà.
Yes sir, God bless you.
Kọ́sà máa retí wa, tá bá bínú wálé, àwa tá wà lókè, tá wà ń dá àsúra, tá bá bínú wálé, ìgbẹ́ la máa fọ́n sí ìyá wọn lójú. A máa dàgbẹ́ sí gbogbo wọn lójú. Gbogbo tó bá ti ṣe wáàsí, gbogbo tó Ọlọ́run, gbogbo bí tí Kìrìsìtẹ́nì náà bá ti ṣe wáàsí, tàbí wọ́n ṣe wáàsí olórí burúkú, a máa dàgbẹ́ sí gbogbo àwọn pásítọ̀, àwọn dájú, à ń dàgbẹ́ sí ìyá wọn lójú, àwọn olórí burúkú rẹ̀, everybody.
Ayé wọn rú God bless you, my brother. Ojú òní tì yín. Ah, wàláì dàlá, wọ́n ní ẹ máa kú palẹ̀mọ́ ọ̀gbẹ́. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ti lè da ìgbẹ́ léèyàn lórí, ó padà ṣòṣì nìyẹn, òṣì wọnú ayé ẹ̀. Ẹ̀yin àfáà gidi ti yẹn ní problem o. Ẹ̀yin tẹ́ ń pèpè pé kí peace reign nílẹ̀ Yorùbá, ẹ̀yin ò ní ṣòro o. Ẹ̀yin tẹ́ ẹ dúró pé kí iná ìran Yorùbá kó má jòrò ẹ̀yìn, ẹ̀yin ò ní problem o. Ṣé ẹ rí àwọn aṣòṣì máma àfáà tán kọ́ online, tán bára wọn jiyàn nítorí ànábì, nítorí yísà, nítorí ẹ náà?
Ẹlẹ́yà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣe rí caller tó sọ̀rọ̀ tán yẹn, mo máa ń like wọn tó bá pè báyìí.
Èmi gan máa ń fọ́ fún wọn gan.
Mo máa ń like wọn, mo máa ń like. Ṣe rí nǹkan tí kò yé yín? Ṣe rí ìlú tí mo wà yìí, France tí mo wà ní 17th century, ẹni tó bá wà ní France àbí ẹni tó bá ka history.
Ah, direct call ni o.
French Revolution yẹn, àwọn religious leader náà pa. Ṣe nígbà tí wọ́n ṣe tán pọ̀ pẹ̀lú àwọn wọ́n bẹ́ wọn lórí ni o. Wọ́n religious leader ni mò ń pè é, wọ́n ń bẹ́ wọn lórí. Ṣe nígbà tí wọ́n bẹ́ wọn lórí tán, nǹkan tí wọ́n fi ní ọba ní ìlú ìmọ̀, ọba náà ló ń jẹ ń bì yìí. Wọn ò ní president ní France tẹ́lẹ̀, ọba ló ń jẹ. Ní after French Revolution ló bẹ̀rẹ̀ sí í jẹ presidency. Àwọn religious leader náà wọ́n bẹ́ wọn lórí báyìí ni. Ẹni tó bá mọ history yẹn kán pè wọlé, kán sọ bẹ́ẹ̀, kán kì mí lẹ́yìn. Ṣé rí nǹkan tí ṣe rí religion máa abort common sense ni. Ṣe tẹ́ bá ti mi ò like conversation pẹ̀lú a religious person because mo máa rí wọn as a fool. Wọn ò lè ní critical, wọn ò ní critical.
Ah, ooo, ìpè yìí ni. Hello.
Salaam alaikum.
Wàlẹ́kùn sàlám, ẹ káàbọ̀ sórí ètò.
Ní àwọn tó tuma.
Ọlọ́run ló ń tò.
Yes ma. Ẹ rí ọ̀rọ̀ Mufuti àbí kí náà pé ìlú wo ẹ̀ lèmi náà fẹ́ sọ.
Mò ń gbọ́ yín.
Tẹ́ bá ń wá ọ̀daràn láyé, Mufuti ìlú wo ni? Ẹ lè béèrè ọ̀rọ̀ Mufuti ìlú wo ní èèyàn lọ́wọ́ èèyàn méjì nínú wo yẹn, èpè náà máa ń gbèsè. Àtọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀ kíní ládàá tó ṣe yẹn kó tó di pé lè kó lọ́yọ̀ọ́. Ẹni ẹ find out, ẹni mo parọ́ kan fún yín.
Kò sí ọwọ́ ẹni tẹ́ ti lè béèrè ní tó ṣe nílùú ìlú Ìwó yẹn, torí ìlú Ìwó ìlú ẹ̀sìn ni. But gbogbo rádaràda tí ìlú Ìwó ń ṣe yẹn kò ń ṣe nǹkan táwọn èèyàn dunnú sí, kò dẹ́ ń ṣe nǹkan táwọn èèyàn faramọ́.
Àwa náà fẹ́ ọmọ níwò, ìyàwó ẹ̀gbọ́n mi kan Ìwó ni.
Ìwó ń ṣe èèyàn rádaràda.
Wàláì, àti lọ ṣe nǹkan bẹ̀rí dáadáa, ìlú àlùbáríkà ni.
Wọ́n ń ṣe rádaràda
Àwọn ẹlẹ́sìn òsì méjì wọ́n dé náà da gbogbo ẹ̀rù ẹnì ṣó ń lẹ̀.
Ọ̀gbọ́n ló ti bẹ̀rẹ̀ dáadáa yẹn kó tó pẹ́ lé kó lọ́yọ̀ọ́. Ẹ̀yìn ṣe fáńtì sọ̀rọ̀ tí mo sọ yẹn. Ìwó gan-an, àwọn èèyàn máa ń gbé sépè ní Ìwó ni. Wọ́n wá sílé wá balẹ̀ jẹ́ ni. Kì í ṣe èèyàn dáadáa rárá, èèyàn dáadáa ni. Agbólé bàbá ẹ̀ ó ti da gbogbo bẹ̀rù. Àwa mọ̀ délédélé ni. Tó ọ̀rọ̀ mú kí ìwúrú ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Kì í ṣe èèyàn gidi.
Ẹ ṣe gan. Ah. Tọ́ bá tiẹ̀ ń sọ̀rọ̀ kò sí lẹ́ṣọ̀ kan tọ́gbẹ́ni yìí lè ṣe bíi ti màdàrú bíi ti nira ni. Ẹ àwọn ọmọ ọkọ Yorùbá torí tiwa ti pé ó yẹ ìpè wọlé o. Sísítà mi láti France, ẹ má bínú, ìpè ló ń já ìpè. God bless you. Hello, ma.
Hello, Ẹlẹ́yà.
Yes, ma.
Yes. So nǹkan tí mò ń sọ lọ, ṣe rí ẹni tó bá mọ̀ nípa French Revolution yẹn ní ìlú yìí, bí Nàìjíríà ṣe rí nísìn ní ìlú yìí náà rí bẹ́ẹ̀, ní France rí bẹ́ẹ̀. Ṣe nígbà tí wọ́n ṣe revolution yẹn, tí wọ́n deal pẹ̀lú àwọn religious leader yẹn, in fact, àwọn ṣàlọ́gbà tó wọn tí tó bẹ̀rẹ̀ sí ń jẹ president, tó ń yan president, wọ́n put a lot of things in place because wọ́n rí ìjà mẹ̀kúnnù. Àwọn mẹ̀kúnnù náà ṣe revolution yẹn o. Àwọn mẹ̀kúnnù, ìjà mẹ̀kúnnù ni kò dáa. French Revolution tí mo sọ yìí, àwọn mẹ̀kúnnù lọ́jà, ìjà mẹ̀kúnnù ni kò dáa because mẹ̀kúnnù ò ní kankan tó máa lose. Ẹkú ti pásá, ẹ ti pa sí àpasáyé tẹ́lẹ̀.
Àpasáyé tẹ́lẹ̀.
So kò ní, yes, kò ní nǹkan tó máa lose. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Kọ́là tó sọ̀rọ̀ tó sọ pé wọ́n máa dàgbẹ́ ìgbẹ́ tẹ̀sí dà, ṣèbí wọ́n á lọ ṣàǹgbẹ́ dànù.
Ah, bọ́n bá ṣan dànù náà, òṣì ni o, òṣì ni o. Ẹná bá da ìtọ̀ dájí sí lára kó tètè padà lọ tó rún sùn, talkless of ìgbẹ́.
Ṣẹ́rí nǹkan tó máa ń yé mi, tó máa ń yà mí lẹ́nu ni wípé ní 2023 tí àwọn òyìnbó wọ́n ti fẹ́ máa lọ, ẹ mọ̀ pé wọ́n fẹ́ máa lọ kọ́ ilé sí space nísìnyí. Elon Musk, wọ́n fẹ́ máa lọ kọ́lé sí space. Àwa sì ń sọ̀rọ̀ pé ẹ religion tèmi ló dáa, religion tiẹ̀ ò dáa ní 2023. Ẹlẹ́yà, ṣé nǹkan tó kù wá kàn nìyẹn ni? Ṣẹ́rí revolution tí mo dẹ̀ ń sọ yìí kò ní pẹ́ mọ́. Ṣẹ́rí the only grace tó máa ṣẹlẹ̀ ní wípé ṣẹ́rí ìjọba tó fẹ́ wọlé yìí, ah, Ọlọ́run máa jẹ́ kó ṣe dáadáa o.
Àmín, àmín, àmín.
Because last, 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 last hope, ṣẹ́rí wọ́n ti wà ní, àwọn èèyàn ti wà tense. Tẹ̀bá mọ, àwọn èèyàn ti wà tense. So the government yìí, ṣẹ́rí tó bá after 8 years, after eight, mi mọ ìjọba, mi mọ nǹkan tí ìjọba, after 8 years, mi mọ nǹkan tí ìjọba mi fẹ́ sọ fún wọn. Ẹ afẹ́sọ̀nà tẹ máa tún máa fi ọ̀nà, omi, electricity, ẹ máa tún máa fi tàn wọn èèyàn jẹ́ after 8 years. Ṣé kò sábà tún máa fi tàn wọn nìyẹn? Àwọn èèyàn máa ti gbọ́n because ṣẹ́dọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, ṣé kò yà yín lẹ́nu wípé ṣé bọ́ ṣe ń fún àwọn pásítọ̀ ní wòtòwòtò, àfáà ní wòtòwòtò? Ẹlẹ́yà, between you and I, ṣé a sọ báyìí ní 10 years ago ni? A sọ ní 8 years ago ni?
Láéláé. A máa rí wọn àfẹ́ lè wọlé ni, ẹ̀rù máa bà wá ni.
Bẹ́ẹ̀ ni, ó ti jẹ́ kówọn religious ẹ̀kọ́ ti wò pé, ah, ilé ayé ń yí, ẹ jẹ́ ká máa bá wọn yí o.
Táwọn bá lọ dúró sójú kan, táwa bá yí wá bá wọn lásán, wọn ò ní dúró wò ó tán.
Ah, ṣẹ́rí àwọn jẹni, ṣẹ́rí ẹ ti gbin wọ́n ti àwọn religious leader yẹn, Ìṣẹ́rí involvement wọn nínú politics yẹn, ó ti jẹ́ kí àwọn youth kan hate wọn.
Gan.
Wípé ẹsẹ̀ ló ń dá sí politics yẹn, àwọn youth ti hate wọn.
Gan.
Wọ́n bínú, àwọn youth ń bínú pé ló ń dá sí eléyìí, eléyìí, eléyìí ló da president, eléyìí ló da. Ẹ mọ̀ pé irọ́ tó ń pa fún, ẹ mọ̀ pé wọ́n pa irọ́ Buhari. Ẹ mọ̀ ya, ẹ mọ̀ how many religious leaders tó jáde nígbà Buhari yẹn pé, ah, ìgbà ayé Buhari, ah, ó máa da ìgbà ayé Ọlọ́run ló ṣe kí ẹ mọ̀ nǹkan tó sọ nígbà yẹn ni.
Àwọn wá dànsì, àwọn náà pẹ̀lẹ́ ń tá a máa dàgbẹ́lé lórí gbogbo àwọn onírìn èké tí wọn ò ríran.
Àwọn wá dànsì. Pé the best thing, nǹkan tó máa pè àwọn religious leader yẹn, kọ́ má dá sí politics mọ́, kọ́ má dá sí. Ó dá kò dá o, ẹ má dá sí. Ẹ mo ríran eléyìí, Ọlọ́run fi kíní kò sẹ́ni bọ̀dù tó fẹ́ gbọ́ yẹn mọ́, because àwọn generation kan ti ń bọ̀, wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́. Ṣé àwọn generation kan tán ti ẹ̀ rí wọn ni, ẹ̀ rí wọn lórí Snapchat, lórí Instagram, lórí TikTok ni.
Lórí TikTok.
Àwọn tó jẹ́ pé Amẹ́ríkà wà lọ́wọ́ wọn lórí fóònù, ẹ lè mọ nǹkan tó ṣẹlẹ̀ lamẹ́ríkà. Kò dàbí generation tèmi àti yín náà.
Ẹ generation òkùnkùn.
Táwọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ojú Ojú òní tì.
Àwọn eléyìí mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn eléyìí, mo mọ̀ pé àwọn kan ojú sì dúdú ní Nàìjíríà, mo mọ̀, but kò rí bí ìgbà títí wa. Ojú àwọn èèyàn ti ń là, ó dẹ̀ sì máa là sí another 8 years, ẹ máa tún rí, ẹ máa rí. So the best bet ni pé kí àwọn religious leader yẹn kàn dúró lórí lane wọn. Ẹ má mingle, ẹ má sọ̀rọ̀ sí politics, ẹ má sọ àfẹ́ gbọ́.
Ẹ ṣé gan.
Tó bá ríran, jẹ́ kí ìran yẹn, keep it to yourself. Àfẹ́ gbọ́.
Ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣé, ẹ máa bẹ́tò lọ.
Yes ma. Wọ́n ní kẹ́ ẹ keep ran yín sínú ilé yín fẹ́ni ẹ bá fẹ́ jẹ́ṣẹ́ fún àfẹ́ yín. Ẹ bá lọ jíṣẹ́ wèrè kan, ìgbẹ́ náà máa dàlù yín. Kọ́là mi ọlárẹ̀wájú. Wọ́n ní ìgbẹ́ náà máa dàlù yín, ẹ̀ ní dúró wò ó tán. Gbogbo ẹ̀yin ọ̀tá Kányìnsọ́lá, ìgbẹ́ á dàgbẹ̀lù yín, ẹ máa rùn kú ni. Ẹ wá ń ṣeré déédéé rádaràda kiri ilẹ̀. À ń sọ pé bá a ṣe fẹ́ bọ́ lóko ẹrú, bíran Yorùbá ṣe fẹ́ gbàtú sílẹ̀. A kú palẹ̀mọ́ ọ̀la, á ṣe so rere. Wọ́n tiẹ̀ ti ń kọ́ àwọn kan kiri báyìí, àwọn kan tó lọ́ lọ polówó kan ní orí lálàá máa lù. Bàbá Tinubu, ẹ káàbọ̀ sí orí àga Nàìjíríà o, akínyìn o. Ìṣẹ̀dá ọmọ Yorùbá jẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí. Àdúrà wa dẹ̀ ni pé kẹ́ ẹ rí ti Yorùbá rò, kẹ́ ẹ ṣe dáadáa fún wa. Hello.
Hello, hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rọra mọ̀.
Yes sir.
Ẹ̀sùn. Ẹ̀lẹ́, àwọn máa ń wo program yìí, mo dẹ̀ máa ń follow yín.
Orí ètò la wà báyìí o.
Ṣé rí nǹkan tó, yes ma.
Ok.
Nǹkan tó yìí fẹ́ sọ, ó yàtọ̀ sí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Because nǹkan tó ń ja àwa adúláwọ̀, ó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Because gbogbo àwọn ẹ̀sìn tí wọ́n mú wá fún wa yìí, tó bá ní kẹ́lómi gan ṣàlàyé bí tí gbogbo àwọn ẹ̀sìn yìí ṣe wọ Nàìjíríà, kò lè dá sọ. Dípò pé àwa máa máa jà lé lórí. Wọ́ọ̀sì kan tó pà ń jà lé lórí. Nǹkan tó wà náà ju nǹkan tó à ń jà lé lórí lọ. Okay, for example nìsín, both Quran and Bible, wọ́n jẹ́ oyé wa ní pé Abraham ní bàbá ẹ̀sìn, and Christian ó accept Abraham, Muslim ó accept Abraham. So why ìtọ́gbà wa fún máa gbára wa jà lé lórí? Ṣé ń sọ yìí kò sọ mọ́ wa rárá rárá. Wọ́n bá wo DNA Abraham tó kàn wá.
A gbọ́ yín dáadáa.
Ní ẹ̀ló mà.
Network ọ̀dọ́ yìí ò wá òkè dáadáa. A gbọ́ yín, ó kàn dàbí pé kéèyàn máa sọ̀rọ̀ lábẹ́ ẹlẹ̀. Ẹ lè pè padà. Ó dàbí pé kéèyàn máa sọ̀rọ̀ lábẹ́ ẹlẹ̀ ni. Ẹ̀yìn ẹnìkan sọ pé oríṣiríṣi láti ẹ̀ máa máa rí. Ẹ jọ̀ọ́ o, àwọn kan náà ti tún message pé bí ń pa wọn yìí o. Ẹni tó bá ní ìrànlọ́wọ́ tá a lè ṣe fún wọn, ẹ private chat mi o. A mọ̀ pé bí wà ń lù ná, gbogbo ayé lè bí ń pa, ó kàn jura wọn lọ. Àmọ́ ṣáà nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé Ìwọ tẹ́bi ò bá pa, tó o bá wá private chat mi tàbí o sọ lórí message mi tó o nébi ń pa ẹ́, táwọn èèyàn wá gàdà nǹkan tán ní pé ká fún ẹ, tẹ́bi ò dẹ̀ pa ẹ́, tó o sì nípò ẹni tó yẹ ká fún, o máa padà sípò yẹn ni, kò rújú rárá. Nítorí gbogbo 419 tẹ́ máa ń ṣe kiri lórí péèjì oní péèjì, ọmọ Yorùbá lèmi o, Yorùbá òtítọ́, nítorí pé gbogbo ohun tí a bá fi òtítọ́ ṣe láyé, tá a bá ń gbé nǹkan yẹn sí ipò rọ́ ipò rọ́, kò ní last. Ebi ń pa ẹ́ lẹ́ni, ebi ń pa ẹ́ lọ́la. Ìwọ tó ò sí nípò nira, tó wá ń wá ọ̀nà pé kó lè máa fi gbáyàn, kó tún máa fi kún tọwọ́ ẹ̀ tọ́lọ́ tó ti rọra manage, tí wo òro kan pé kó ṣe dáadáa fún yàn láyé ẹ, tó ṣe pé kó tún máa àràkún láṣọ gbági ló fẹ́ máa fi ṣe, wàá padà dèrò ẹ̀yìn ni o. Àṣẹ ti gùn o. Nítorí pé kí ni mi ìfẹ́ kéèyàn máa purọ́ láyé. A dẹ̀ ti sọ fún yín, gbogbo ètò sì ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, nítorí àwọn ọmọ ọkọ Yorùbá dúró re. Ètò tó máa wáyé kó tó lè di pé a máa fún ẹ ní nǹkan, a gbọ́dọ̀ bẹ́ẹ̀ délé ibi tó ń gbé. Kò sí nípa a máa pẹ̀pẹ́ ẹ, ọyá send account number, kò jọ́. A fẹ́ máa mójú ajé kò ní sọ ni, a máa mójú ajé kò ní sọ fún aládìrẹ́sì ẹbí ọ̀dọ̀ ẹ tó bá ń gbé, kó tó di pé a máa gbé débẹ̀, kò sí kán má mọ̀ ẹ́ ládùúgbò tó wà. So èmi ò ní gọ sẹ́yìn kankan o, nítorí mi ìgbòsì láyè, mi ìtọ̀nà réètì nonsense rárá. Ìwọ tẹ́bi òpa tí yóò jẹ́, tó ṣe pé látara pé gbogbo ohun tá à ń wí pé òṣì kúlù, àdánù kúlù, ló wá ń kára ẹ kó kẹ́ni òṣì, ló ń kára ẹ kún ẹni àdánù, ló ń kára ẹ kún ẹni òfò tá à ń sọ yìí. Kórí kálukú lọ ṣiṣẹ́, kọ́pọlọ yín lọ pé tẹ́ ẹ bá ń ṣe káàkiri lórí péjì àwọn èèyàn, ẹ ya péjì eléyìí sọ́tọ̀. No nonsense lélẹ́yìí, kò gba òṣì láyè rárá rárá. So kọ́pọlọ kálukú kó lọ set, kórí kálukú pé. Ọ̀tọ̀ ní pé a ní ìdí pé ká help èèyàn pé lórí business ẹ̀, ọ̀tọ̀ ní pé ká help èèyàn lórí pé jíjẹ múmu, ọ̀tọ̀ ní pé ká rẹ́ni tára ń ní kákàn kákàn ká ṣùgbẹ́ kí nǹkan yẹn fi rọrùn. Àmọ́ ṣáàyè kan wà lọ́ọ̀ láì tó pé 419 lẹ́ ń ṣe. Bẹ́ẹ̀ bá ti ń ṣe tẹ́ ẹ tí mu jẹ, tẹ́ ẹ bá ṣe wá sọ́dọ̀ mi nínú tọ́rọ́ kọ́bọ̀ táwọn èèyàn bá ní ká fún yàn lásìkò tó wọ́n bá ní pé ká fún yàn, tẹ́ ẹ bá lọ ṣe wèrè tó bá yẹ pé ìfẹ́ ẹnu tàbó lè tàbójú kòkòrò yín lẹ bá fi gbà, ẹ máa padà dèrò ẹ̀yìn ní o. Àṣẹ ti gùn o, kò jù bẹ́ẹ̀ lọ. Àǹfààní wà láti pè wọlé o, torí mo ti fẹ́ round up. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi, tẹ́ ń ṣe káàdì sí mi, tẹ́ ẹ̀ náwó sí mi, ojú òní tì yín, nítorí tí ò bá sẹ́yìn, ètò yìí ò ní máa lọ oven and oven. Ká tẹ̀ sọ pé èrò ọ̀tá ni pé kó ti break. Àwọn òdẹ ní kú fọ́tàyọ̀, ẹni ojú ọ̀run bá ń kán kó máa lọ, nítorí pé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ọlọ́run ọba òun lọ́ba tó mọ wá, tó mọ̀ wá, tó dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Kì í ṣe pé rírí tẹ́ ẹ ráwa yìí náà, kì í ṣe pé ayójú bọ̀. Àdúpẹ́ fọlọ́run àti nípò ẹni tó ń tọrọ ni. Yàtọ̀ sí pé èèyàn kan ò wá ṣùṣù ó kún wa lọ́wọ́ lórí nǹkan tá à ń ṣe, èèyàn kan ò wá ṣùṣù ó appreciate nǹkan tá à ń ṣe. Àsínú ẹni tó gbégbá báárà lórílẹ̀‐èdè pé ẹ bá bí àlà àṣírí ààbò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbégbá báárà náà, kì í ṣe gbogbo náà lè bí ń pa, kì í ṣe gbogbo wọn náà nìyà ń jẹ. Ọ̀lẹ ló bà tẹlòmíì jẹ́, ọ̀lẹ. Tẹ́ ẹ bá róbìnrin míì tí ìyà ń jẹ, tó ń jẹ ń jẹ, yàtọ̀ sí pé ó ti fògo ẹ̀ tọrọ, kó tó fògo ẹ̀ tọrọ gan, ọ̀lẹ ni. Torobìnrin mi àní ẹ òun ò lè ṣiṣẹ́ agbára, òun iṣẹ́ òun ló fẹ́ ṣe ní gbogbo òlú káàkiri tí ò lágbára nínú iṣẹ́ wo? Ẹ sọ fún wa ká gbọ́, ẹ sọ fún wa ká gbọ́. O mo ṣe máa ń sọ fún gbogbo àwọn ẹlẹ́nu yíyọ̀ tó máa ń sòṣì ọ̀rọ̀ sẹ́mi yẹn, èmi ò ń ṣẹgbẹ́ yín o. Àkọ́kọ́ náà, mi ìsínú liability àyè ọpẹ́ yọ. Òun ni kọ́là mi fi ṣàdúrà fún mi. Àwọn nǹkan kéékèèké tí máa ń post online, òun náà lẹ rí yẹn, hóróbo là ń tà. A dẹ̀ dúpẹ́ fọlọ́hun pọ́lọ́hun fi báríkà sí fún wa. Ṣé wọn náà ṣó o tiraka pé ohun tó tiẹ̀ dáwọ́lé yìí pé kó tiẹ̀ lè ṣẹṣẹ rere? Kò sí bí tiraka ẹ ṣe fẹ́ rá tó, táníyàn ò bá ti da, tèrò ọkàn ò bá ti dá sí tẹni ẹlẹ́ni, ò ní bí lọ, wàá máa wà wà sẹ́yìn bí èrè ni, o ò lè lọ síwájú. Kó o fi gbogbo ojoojúmọ́ ayé kó máa fi lu ọṣẹ àwúre, kò lè ṣiṣẹ́ fún ẹ, nítorí ọkàn ò da sí tẹni ẹlẹ́ni. So ojú òní ti gbogbo wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń message tẹ̀yìn mọ́ oríṣiríṣi oríṣiríṣi kìíní ló ti kórìí WhatsApp ń bì báyìí. So kí kálukú lè ṣe normal o, ẹ lọ ṣe normal o, kẹ́ ẹ bá lè rí ọmọ àgùn o. Ẹ bàbá Tinubu ni mò ń ṣàdúrà lọ fún lọ́wọ́. Ẹ kú palẹ̀ mọ́ ọ̀la, àníwá yín tí o. Ọlọ́run á lò yín ní sábàbí fúnra Yorùbá délẹ̀délẹ̀. Ẹ dẹ̀ bá wa wá ojútùú sí gbogbo èyí tó ń jà ràn yìnrìn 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 lọ́ọ̀la yìí.
Kí kálukú lọ wáṣẹ́ ṣe, nítorí tíṣẹ́ bá kúnyàn lọ́wọ́, ìgbà míì máa wà bóyá mo ti ṣọ́ọ̀bù dé ni màá ò kó yẹ kí n ṣe program. Ẹni tí ò bá níṣẹ́, òun ló máa ń jàjẹ́ ẹ̀sìn. Bí èèyàn ò bá ti níṣẹ́, ohun tí ò yẹ kó o jà sí, wàá jà sí. Èèyàn tó ti lọ, tó bá yẹ pé bricklayer ni, tó ti lọ látàárọ̀ títí dalẹ́, káfíńtà ó ti lọ látàárọ̀ títí dalẹ́, kọ̀ǹdọ́tọ̀ ti lọ látàárọ̀ títí dalẹ́, factory work ó ti lọ látàárọ̀ títí dalẹ́, ṣé ẹ lọ wá ráyè pé ìgbà tí ẹnìkan bú ànábì, ìgbà tí ẹnìkan bú Jésù? Àìníṣẹ́ ló ń dà yín láàmú kiri. Ìgbà tó ṣe pé 24/7 ilé lẹ̀ ń wà, ẹ̀ wà lábẹ́ fáànù ni. Ẹni orí bá ṣe ló máa kó rẹ̀ wá báyìí, lẹ máa gbé wọn ní condition. Ọ̀nà ìdàkẹ́ má jà sí ohun tí ò nẹ́tọ̀. Ibi ẹ̀sìn ti wá, wọ́n níṣẹ́, wọ́n wà alright. Ẹ rí wọn lọ́ọ̀láì kan máa sọ pé ìgbà ayé Jésù kan yàtọ̀ sí tuntun ìtòdé yìí, àbí ìgbà ayé ànábì kan yàtọ̀, ìgbà tọpọlọ tí wọ́n ṣiṣẹ́. Àbẹ́ máa rá àwọn ọmọ wa ní diaspora lọ́hùn tí wọ́n máa sọ pé bá pé àwọn ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n ń jà nítorí ẹ̀sìn, ilé ni wọ́n wà. Àní ní gbogbo díìnì díìnì bó ṣe pọ̀ tó ń lẹ̀ Yorùbá yìí, wọ́n bá travel out, torójú wọn máa là. Kọ́lọ́ ń ṣàwa náà lẹ́ni tó máa travel out, kọ́lọ́ ń ṣe nírọ̀rùn. Oore tọ́nà bá máa ṣe fún wa tí ìbànújẹ́ máa gbẹ̀yìn ẹ̀, kó má ṣe fún mi o, nítorí pé kí ni mi ìsáré kọjá kádàrà. A lè rí ẹnìkan ní diaspora yẹn pé ó wá jáde, ló bá ṣe kóun náà gbé ẹ̀sìn lórí lóṣooṣù ká mọ́. Ṣẹ́ni tó ti lọ bí iṣẹ́ látàárọ̀, èèyàn tó ń wọ́ iṣẹ́, àìmọye iṣẹ́ tó ń wọ mọ́ra, òun wá lẹ́nìkan máa sọ pé bá pé ẹ̀sìn kan lòun fẹ́ máa jà sí. Ṣe báyìí níṣẹ́ ló ń ṣe yín? Ẹ̀ níṣẹ́ alẹ́, ẹ̀ ní tàárọ̀. Gbogbo ẹ̀yin alákatakítí yẹn, ẹ̀ níṣẹ́ alẹ́, ẹ̀ ní tàárọ̀, ẹ kàn wà lójú kan bí ẹja nù kànga. Ọpọlọ yín ò ṣiṣẹ́, torí tó bá ṣiṣẹ́ nọ́mà ni ẹni máa jà. Kẹ́nìkan tó sọ̀rọ̀, káàfà kan tó sọ̀rọ̀, èyí kan ti dìde, ẹ ti bẹ̀rẹ̀ wèrè, ẹ ti bẹ̀rẹ̀ rádaràdé, ẹ ti bẹ̀rẹ̀ sí ní bára yín jà. Ìjọba Tinubu á rọ̀ wá lọ́rùn o, á rọ̀ ìran Yorùbá lọ́rùn délẹ̀ délẹ̀ délẹ̀. A ní rógun nílùú yìí o. Tinubu ò ní kú o, torí pé àfẹ́ kú wọn. Gbogbo ẹni tó bá ń rokun apé kán kú kò dáa, nítorí pé bẹ́ẹ̀yàn bá ṣe ohun tí ò dáa lánàá, ó lè dè ní kó padà ṣe dáadáa. Ẹ ti gbọ́, ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́ kán rí dáadáa ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ṣé ẹ gbọ́ pé Buhari sọ pé òun fẹ́ gbéjọba sílẹ̀, pé kò dẹ̀ sẹ́nìkan tó lè níhun lára? Béèyàn bá níhun lára, òun ti lọ ọ́dà àwọn èèyàn ní Nìjẹ́, àwọn yẹn á gbèjà òun, àwọn ará Nìjẹ́ wà lẹ́yìn òun, bó ṣe pé lù títí ẹ nìyẹn. So kọ́ ló ń wọlá pé bàbá Tinubu náà ló lọ wọ́, ló lọ mẹ́gùn àtọ́ wá fi kó wa ní omi ọbẹ̀ jẹ́ńbí. Wọ́n á rí dáadáa ṣe fún wa, wọ́n á fi dáadáa, wọ́n á fi pa àṣìṣe tí ó wà lọ́kàn ọmọ Yorùbá, wọ́n á lè fi parẹ́. Ọlọ́run á bá wa tó fún wọn, á dẹ̀ kọ́ wọn mọ̀ ọ́ ṣe ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè. Á kọ́ wọn mọ̀ ọ́ ṣe o, á kọ́ wọn mọ̀ ọ́ ṣe, á kọ́ wọn mọ̀ ọ́ ṣe. Wọn ò ní ṣubú ara, wọn ò ní ṣubú ẹ̀mí, wọn ò dẹ̀ ní ṣubú gbogbo àdáwọ́lé wọn. Ìlílọ tí wọ́n lọ yìí, wọ́n á ṣe ọdún 8, wọn á pé pẹ̀lú rọrùn, pẹ̀lú rọrùn. Bó bá ṣe wá ń ṣe é lọ, Ọlọ́run á fìfẹ́ ọmọ Yorùbá sí wọn lọ́kàn, wọ́n á lè ìpadà wálé wọn báyìí. Àwa náà bẹ̀rẹ̀ orílẹ̀-èdè Yorùbá títí wa ni. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ojú òní tiwa o, ànírí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ànírún gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọlọ́run àti dúpẹ́ ti tèní níbi tí o bá wa ṣe dé, ìwọ náà lọ bẹ ètò. Àti dúpẹ́ pé o bá wa tó tèní, èyí tó ń bọ̀ ṣe nírọ̀rùn fún wa. Ojú òní tiwa. Mo sì dúró lórí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀yin àfọ̀ ní voice note sọnù, ẹ má bá mi sòṣì ọ̀rọ̀ mi ráyè o, kò sáyè o, àyè wá dà mí mọ́ ń pẹ́ o. Èmi níṣẹ́ o, mo yàtọ̀ sáwọn ìyàwó yín tẹ́ ẹ sọ di liability sílé, toró kú ọ̀rọ̀ burúkú ni màá máa sọ fún yín. Mo níṣẹ́ alẹ́, mo ní tàárọ̀. Ẹ ti gbọ́, kọ́pọlọ yín kó lọ set dáadáa. Mi kàn ní déédéé wò pé kí ló ń lọ lọ́ọ̀lá ìkí kan tán data tó yẹ pé voice note òṣì ni màá máa rí. Ẹ jẹ́ kó rí yín pé o. Àwọn voice note mi play ẹ̀ starting from today, ẹni voice note bá rí máa play ẹ̀, máa gbé yín sáyé o. Kọ́pọlọ yín lọ ṣiṣẹ́ o. Mi ì sí fáyé yín, mi ì wáyé wá tẹ́ yín lọ́rùn. Ṣé ara àwọn ọ̀ràn ti tèmi tí wọ́n ti ń gbọ́ ohun tí mò ń sọ yé, àwọn tẹ́ ẹ ti dè sínú bondage ẹ̀sìn tí wọ́n ń jára wọn, àyè ọpẹ́ ti yọ. La hawla wala quwwata illa billahi aliyil azim. Fáfà ní ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi love, ẹ like, ẹ comment, ẹ bá mi share káàkiri. So tó bá ti pé iye tó yẹ kó pé, à lè máa ṣe show ní YouTube. Gbogbo ẹ̀yin àfẹ́ ẹlẹ́nu kàríkà sọ́tẹ́ ní mò ń gbó lórí péèjì, Mo ń gbowó lórí YouTube. Òṣìlẹ̀ ń ṣe o, nítorí àdáparọ́ tí Kùránì sọ nìyẹn. Ọlọ́run á dẹ̀ san yín lẹ́san, Ọlọ́run á san yín lẹ́san. Àmín, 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 àmín. Babalọ́lá Abdulrahim Abdulrahman Abdulrahman, ẹ ṣé, mo dúpẹ́. Àdápadà àdúrà yẹn, Ọlọ́run àfi sẹ́yìn náà lẹ́san. Àṣẹ ti gùn, ojú òní tiwa. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ jọ̀ọ́, so kó lè tètè. Ó yẹ kó ti pé gan. Ẹlẹ́yà ní èèyàn lẹ́yìn, kì í ṣèrò ló wà lẹ́yìn mi, èèyàn ni, torí mi ò fẹ́rò, èèyàn ni mo fẹ́. Àwọn èèyàn wọ́n dúró re. Ẹ tẹ̀ lọ́ bá mi subscribe sí kó ètè pé ká lè tè máa ṣe gbogbo ẹ̀, á dùn ara rìn fún wa. Ojú owó ò ní pọ́n, ojú ayọ̀ ò ní pọ́n, ojú ìdùnnú ò ní pọ́n wa. A ní tọrọ jẹ́, àní tọrọ mo ṣe wá dà láburú báyìí, kò ní jẹ́ tiwa. Èrò ọ̀tá lórí wa, àwọn náà ní gbogbo bó ṣe nǹkan tà tó lórí wa, Ọlọ́run á tẹrí wọn bá fún wa ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kọ́ ló ń wọlá àníyàn tá a fi ń jíṣẹ́, nítorí pé kì í ṣe pé àníyàn pé kárí ni, àdẹ̀ ní àníyàn pé ká dọ̀tí ẹ̀sìn kan tàbí ká bẹ̀sìn kan jẹ́. Kálukú tó bá wà nídìí ẹ̀sìn ẹ̀ ní kó tẹ̀sìn ẹ̀ ṣe. Àfẹ́ rádaràda nílẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ̀rọ yẹn ẹ̀sìn fún wa ti tó. Iṣẹ́ ló kù. Bíbélì nígbàgbọ́ tí ò ṣiṣẹ́, tí ò níṣẹ́, òkú ni. Ìgbàgbọ́ tí ò ní ṣe òkú ni. Ẹ wá bí iṣẹ́ ṣe fẹ́ wà nílẹ̀ Yorùbá. Tíṣẹ́ bá wà, gbogbo àwọn ọmọ yín tó ń rìn hòhò kiri, wọn ò ní rìn. Tíṣẹ́ bá wà, gbogbo àwọn ọmọ yín tẹ̀ fi dánkọ láì tí ìtọ́jọ́ wọn, àwọn náà gbọ́dọ̀ àchífẹ́, gbọ́dọ̀ jẹ wọn mọ́. So ojú òní tiwa o. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi àti ẹ̀yin tẹ́ tún máa darapọ̀ mọ́ mi, mo kí yín. Tẹ́ tún máa wo ètò yìí lẹ́yìn ètò, ojú òní ti gbogbo wa. La hawla wala quwwata illa billahi al-azim. Bismillah iná tó iná kálíkà sára fasọ́ọ̀lì lè rọ̀bíkà wálíà nàṣà ní akọ̀lọ̀ àmì. Subhana rọ̀bíkà rabbil izzati amma yasifu wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alaihi wasallam. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Àmín. Àná kan tí mo bẹ̀rẹ̀ Yorùbá Nation, orí olókùn òun làáfàá mi ìfẹ́ kú sí. Wọ́n ní ẹbọ ni, ẹbọ ni. Gbogbo àwọn olùtẹ́yìn ń lọ kí náà fi bíùdì ẹ̀. Ẹ wò ìpàdé wa bí oyin jàre masala.